Èmi Olúwatóyìn Safety.
Àwọn ọmọ mi kò àbòkí àgbẹ̀, àbòkí àgbègbè gbò. Bàbá ló ń dà àbòkí àgbẹ̀, bàbá ọmọ kí ló dé bẹ́ẹ̀?
Ọkùnrin lọ́ọ̀nì.
Ìgboro tèmi ju tọkùnrin, ọmọ ìyá mi lọ, ọmọ ẹkùn mi gan tó bá rí mi, ṣòkòtò máa ń ṣòdì, ó máa ń gbọ̀n ni. Bàbá tó bí mi lọ́mọ ló yẹ kí túbọ̀ yàpá ni. Àwọn ìyẹ̀rù àwọn òkè àgbò, ọjọ́ 8 ni mo lò ní sẹ́ẹ̀ bọ́ ṣe háǹgì mi sókèrè. Ṣẹlẹ̀ ẹ̀rù ọkùnrin ò ń bà mí, mo burú gan, mo ń gbàgbó gan, mo ń gbàgbó gidi, mo ní rọ́ṣà tí pàṣẹ bá máa kì mí ní èsì, Tóyìn Safety ló máa kì mí.
Pàṣọ.
Tó bẹ̀sẹ̀ bá máa kì mí ní èsì, Tóyìn Safety ló máa kì mí.
Òbésèré.
Tí màláìka bá máa kì mí ní èsì, Tóyìn Safety ló máa kì mí.
Màlá.
Wẹ́wẹ́ ànábí tó bá máa kì mí ní èsì, Tóyìn Safety ló máa kì mí.
Àtàwẹ́wẹ́.
Bẹ́ẹ̀ ni Rẹ̀mí Àlùkò tó bá máa kì mí ní èsì, Tóyìn Safety. Àpáàbọ̀n lẹ̀ ń wò yìí. Wọ́n kárí gbòòrò pa Tóyìn Safety, wọ́n lọ jáde wọn àtàwọn kan, wọ́n ti yìnbọn fún o. Ó wà general, wọ́n ti ṣe yẹn ẹsẹ̀ mọ́ bẹ́ẹ̀ jẹ́ bá débẹ̀, àwọn ọlọ́pàá ló dúró sí o. Àwọn pàṣẹ fẹ́ wá wò mí, information náà fún gbogbo wọn pé wọ́n lọ Safety lọ jalè lóru. Gbogbo wọn dẹ̀ wọ́n pé tó tọ́ time tí mo kúrò lágbẹ́ after 2 to 3, ibo ló ń lọ. Ṣé èmi gan mo mọ̀ pé mo ń bára mi jẹ́ díẹ̀ díẹ̀ ni. Mo wà lọ́sítù ní general hospital, wọ́n tẹ́ mi lẹ̀ báyìí, wọ́n tẹ́ àwọn ọlọ́jà ẹlẹ́ ọlọ́jà ẹ̀jẹ̀. Wọ́n lọ sọ fún pàṣẹ lórí stage kan tí ìbọn fún Safety, ó ní láyé lápẹ́ Safety wà lágbo ní ìsìn.
Ọmọ ògùn ṣe é lọ́kọ.
Àwọn ọkùnrin máa ń sá fún mi. Ìgbà tí èmi mi lóṣòdì, mo lọ sílé mi ní Mushin, mo padà wá sóṣòdì. Àjàgbé bọ́ńbọ́ ẹ̀. Ṣúùzù wà láyé kò tí kù. Kẹ́kínà tí àgbàlagbà wo wọ́n wà láyé wọn tí kù. Wọ́n ti gbọ̀ǹkà wà láyé wọn tí kù. Èmi mo lọ sí Mùsùlùmí ẹ̀ṣẹ̀ mọ́nu tọ́lẹ̀tì obìnrin, female toilet.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta, gbogbo ilé ńkọ́, family ńkọ́?
Àdúpẹ́ fọlọ́run.
Ló wá ṣe mí.
Ẹ̀sùn ẹ̀jọ̀ wá, kí lorúkọ yín?
Orúkọ mi gangan ni Olúwatóyìn Ṣótúndé, orúkọ tó bí mi lọ́mọ. Àwọn ọmọ ìgboro ń pè mí ní Tóyìn Safety.
Àwọn ọmọ ògbóró ń pè yín ní Tóyìn Safety. Ẹ̀yin ni Tóyìn Safety?
Èmi ò ń jẹ́ Tóyìn Safety.
Ẹ̀yin ń jẹ́ bẹ́ẹ̀.
Mi ò pé méjì.
Ẹ pé méjì.
Mi ò pé méjì. Tóyìn Safety one.
Tóyìn Safety one. Safety yẹn náà ni ó jẹ́ kí àwa yìí wà àti ń gbọ́ nínú àwọn fídíò wa. Àwọn máa ní, "Ah, ṣé ẹ lọ bá wa wá Tóyìn Safety, Tóyìn Safety." Wọn á wò pé, "Ah, Tóyìn Safety ló jẹ́ ká wá sí ọ̀dọ̀ yín." Tóyìn Safety, ẹ má bínú o, ṣe bí báwọn èèyàn ṣe máa ń pè yín nìyẹn, kó má dàbí pé bóyá Orúkọ tẹ̀ ń jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, orúkọ tí mò ń jẹ́ nìyẹn. Bàbá mi ló ń jẹ́ Safety.
Bàbá yín ló ń jẹ́ Safety.
Bẹ́ẹ̀ ni, orúkọ iléeṣẹ́ bàbá mi ni Tóyìn Safety yẹn, Tóyìn ọmọ Safety. Wọ́n yọ ọmọ ẹ̀ kúrò ńbẹ̀ lọ́ fi ń pe Tóyìn Safety, which is Tóyìn ọmọ Safety.
Ok, ṣé ọmọ ìgboro lẹ́yìn náà báyìí?
Ah, street.
Street tán.
Ìgboro ńlá tán pátápátá.
Ní
Tán pátápátá.
Ìgboro ńlá tán pátápátá ní.
Ìgboro ńlá tán pátápátá ni mí.
Ẹ ok, ẹ jọ, kí ni ohun téèyàn lè rí lára èèyàn tó fi lè sọ pé ẹni yóò ìgboro ni Tóyìn Safety gangan? Báwo lẹ ṣe dìgboro?
Ẹ ṣe, ẹ kú òun. Ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ni.
Kí n lè ṣàlàyé.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ lè gbà láàyè yẹn. Àyà yóò ní já, kò ní ṣé kí n lórí iṣẹ́ àtẹ̀bá gbọ́. Àánú lẹ rí gbà o. Àánú lẹ rí gbà. Àánú lẹ rí gbà.
Ẹ ṣeun.
Ẹni tẹ́ jókòó tí èèyàn ńlá ni.
Èèyàn ńlá, àwa náà mọ̀.
Mo kéré lójú yín, ṣùgbọ́n èèyàn ńlá.
Àwa gan mọ̀.
Ẹ jókòó.
Ẹni tó bá ti rí yín kò ní sọ pé èèyàn kékeré ní ìnà.
Hey, Olúwa ṣeun, àdúpẹ́.
Àdúpẹ́ fọ́lọ́run.
Àdúpẹ́, àdúpẹ́.
Àdúpẹ́ fọ́lọ́run.
Ọ̀nà pẹ̀ wọ̀ nìkan.
Àmín, àmín Ọlọ́run.
Tóyìn Safety tẹ́rí wájú yín.
Bẹ́ẹ̀ni.
Ìlú mọ̀ọ́ká ni. Ìlú mọ̀ọ́ká ni, ṣùgbọ́n mi ò kì í gbéraga. Ẹlòmíì gan máa ń sọ pé ẹni tó ń jẹ́ Tóyìn Safety ni.
Tó bá rí yín.
Tó bá rí i pé àmọ́ àròpẹ́ tó jẹ́ Ìyá aláyé kan tàbí kí mi ò jù báyìí náà lọ.
bákan ní.
Àánú Ọlọ́run la rí gbà. Nǹkan tí mo fi jẹ́ Tóyìn Safety ni pé mi ò gbàwọ̀ sí.
Ẹ gbà wọ̀ sí.
Mi ò dẹ̀ gbàgbàkúgbà. Kò dẹ̀ sí nǹkan kan tó ń bọ̀ látòkè ọ̀run tí lè gbà. Mo máa ń dúró pé kí ló fẹ́ ṣẹlẹ̀.
Ẹ ń dúró pé kí ló fẹ́ ṣẹlẹ̀.
Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀rù ọkùnrin ò ń bà mí.
Èmi rò bóyá láàrin àwọn obìnrin ẹgbẹ́ yín lẹ ti máa ń dúró.
No, obìnrin báwo? Wọn ò lọ́rẹ̀ẹ́ obìnrin náà lọ títì. Tí màá ṣe bí sí mo lè káyọ̀ rẹ obìnrin tí mo ní bóyá wọn lè ju six lọ.
Lọ́rẹ̀ẹ́ obìnrin tẹ́ ẹ ní?
Wọn lè ju six lọ.
Àwọn tó kù wá ń kọ́?
Ohun wọn káṣọ àmàkíra. Mi ò lọ́rẹ̀ẹ́ tó ń wá mi wálé, mi ò ń wáyàn lọ. À ń wá ara wa ká pàdé ní street ni.
Ẹ pàdé ń gbòòrò. Ẹ má bínú o, gbogbo àwọn èèyàn táwa ń rí tó máa sọ pé ẹni yìí ọmọ ìgboro ni, ẹni yìí ọmọ ìgboro ni, ọkùnrin la máa ń rí tó jẹ́ pé wọ́n ń ṣègboro.
Ah, ìgboro jura wọn lọ.
Ìgboro jura wọn lọ.
Street jura wọn lọ.
Ìgboro obìnrin àtúwájú tọkùnrin lọ ni.
Ìgboro tèmi ju tọkùnrin, ọmọ ìyá mi lọ, ọmọ ẹkùn mi gan tó bá rí mi, ṣòkòtò máa ń ṣòdì, ó máa ń gbọ̀n ni.
Tí
Tó bá gbọ́ pé Tóyìn Safety wọ ṣòkòtò, a máa ṣojú ẹsẹ̀, a máa gbọ̀n lẹ̀.
Ìyẹn ọkùnrin?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Tóun náà jọmọ ògbóró.
Tẹ bá mọ àwọn ọmọ ògbó tó ti jọ mọ̀ wẹ́ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ pé mítẹ̀ nìkan tó jẹ́ Tóyìn Safety. Wọ́n á bẹ̀rẹ̀ ṣóun gangan lẹ rí. Tóyìn Safety kò méjì àmọ́ ó ní wọn Tóyìn Safety. Bàbá tó bí mi lọ́mọ máa ń béèrè pé gbà wo ni mo lọ gbórúkọ ń jáde báyìí. Tẹ́mi àti bàbá mi bá yọ̀dọ̀ táwọn ìbá ní safety safety, bàbá mi ní ìmọ̀ àwọn ẹni èyí kọ́ ló ń kí sàmì ló ń kí. Ṣé wọ́n ló ń jẹ́ safety ni? Èmi mò ń jẹ́ safety, èmi mò ń jẹ́ bàbá nígbà yẹn lẹ́yìn jẹ́ bẹ́ẹ̀, mi lèmi jẹ́ báyìí.
Bẹ́ẹ̀ báyìí.
Tọ́lá mo mọ̀ àwọn ẹni, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ẹ̀yin náà ń kí.
Èmi náà ń kí.
Bàbá máa wá rò bóyá
àwọn náà ń kí tábàjọ wà lọ safety lọ́dẹ́ ni mi máa ń jẹ́ ká ẹ̀yin kọ́ ló ń kí sẹ́mi ló ń kí. Yes, débi pé mi àtẹ̀gbọ́n mi ọkùnrin. Sake K Safety.
K Safety.
Ẹ̀gbọ́n mi ọkùnrin K soja ni.
K soja.
Bẹ́ẹ̀, òun náà ti ń jẹ́ K Safety.
Ṣé sójà ni wọ́n ni?
Sójà ni wọ́n. Táyà ní sùn. Ṣùgbọ́n táwọn Yorùbá a máa ń jà sí tọ́lá òun ló ń jẹ́ safety, àwọn èèyàn ní Tóyìn Safety làwọn mọ̀. Ṣé bóbìnrin ni wọ́? Mi ì tí ì jorúkọ ọkọ mi, tí báyìí máa jorúkọ ọkọ mi gan, safety ò lè kúrò Láyé, torí orúkọ street táwọn èèyàn fi mọ̀ mí nìyẹn.
Kò lè kúrò ń bẹ́ẹ̀.
Tí pàṣẹ bá máa kì mí ní èsì, Tóyìn Safety ló máa kì mí.
Pàṣọ.
Tó bẹ̀sẹ̀ bá máa kì mí ní èsì, Tóyìn Safety ló máa kì mí.
Òbésèré.
Tí Màláíkà bá máa kì mí ní èsì, Tóyìn Safety ló máa kì mí.
Màlá.
Wẹ́wẹ́ ànábì tó bá máa kì mí ní èsì, Tóyìn Safety ló máa kì mí.
Àtàwẹ́wẹ́.
Bẹ́ẹ̀ni, Rẹ̀mí Àlùkò tó bá máa kì mí ní èsì, Tóyìn Safety. Musba Àlàní Kọ́má tó bá máa kì mí ní Tóyìn Safety. Kọ́lá ń fọ̀rùn kẹ́ Lọ́ládé Ṣàjẹ́ ọba gbàsọ̀.
Ọba gbàsọ̀.
Yes, lágége.
Ṣé onífújì làwọn náà?
Wọ́n ti kú.
Wọ́n ti kú.
Góńgò lọ sí pé lọ́dún náà lọ́hùn. Ó ti kú.
Wọ́n ti kú.
Tó máa kèmí Tóyìn Safety. Ṣìmíù Ajégorí gbàfílà tó máa kèmí Tóyìn Safety. Kò sí èmi ìsírò eléré náà kò ní fi sọ́ọ̀nì mi kìmí náà.
Tóyìn Safety.
Inú wọn forúkọ ọmọ kìmí. Tóyìn Safety yẹn nìkan náà.
Wọ́n fi ń kì yín.
Ẹ̀ẹ́dẹ̀ lèmi kọ́ kìmí mọ́kùnrin, wọn ń forúkọ wọn kí ọkọ ọmọ mi.
Kí ló dé? Ṣé ẹ lọ́kọ ni?
Mo lọ́kọ mi, ìgbórúkọ kan sórí mi.
Ẹ gbórúkọ kan sórí.
Orúkọ mi ni mò ń jẹ́.
Lẹ̀ ń jẹ́.
Yes.
Ẹ báwo lẹ ṣe dénú ìgboro gangan?
Wọ́n tí mi dẹ̀ tó wọ́n tí.
Ok, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀.
Ìdí tí mo fi wọ́n tí ni pé òbí ọmọ tọ́mọ bá yà páǹlẹ̀, ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ tútù ká fi máa bọ̀.
Ká fi máa bọ́.
Ká fi máa calm down. Ká fi máa calm down. Bẹ̀rẹ̀ tọ́mọ bá yà páǹlẹ̀, tí wòbí wọn bá wò pé ọ̀nà ìjọba ló máa fi treat fọkàn ọmọ yìí.
Ọ̀nà ìjọba bíi ti báwo?
Bàbá tó bí mi lọ́mọ ló yẹ kí túbọ̀ yà páǹlẹ̀.
Báwo ni?
Ẹ ṣe. Tí bá ti ṣe kọ́kọ́ gbà yẹn, bàbá mi máa mú mi àgbẹ̀ mi lọ police station, alẹ́ kọ́lọ́pàá tí mi wọlé.
Wọ́n ní wọ́n máa ní kọ́lọ́pàá tí yín mọ́lé.
Bẹ́ẹ̀ ni mo sọ, bàbá tó bí mi lọ́mọ.
Wọ́n máa ní kọ́lọ́pàá tí yín mọ́lé.
Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́pàá rò pé o tí lọ́fẹ̀ẹ́ ìsọ̀kọ̀ wọn á fi mí sẹ́yìn káńtà. Nígbà tó bá máa yá, àwọn á tún padà gbà mí. Ó wá dijọ́ kọ́ dáàdì mi wá dé police post kan ṣo ní sábà ní Premier lábẹ́òkúta ń bíbá. Mo ní kẹsì ọmọ mọ́lẹ̀ sí lẹ́yìn káńtà, wá gbé ìwé ka pépà. Ṣé pépà mo ní kó wá kàn bí ni? Ó dà pé ẹ̀mọ́ ṣẹlẹ̀ mi bá wọn ọlọ́pàá ẹ̀dà lọ́dún náà lọ́hùn. Ọlọ́run ní mú mi wá bẹ̀ mọ́. Ọ̀rọ̀ kò bí Ọlọ́run tẹ̀ ti ṣe ni wọn ní mú mi wá station.
Yọmọ.
Èmi tí mo tún máa ṣe fún ọtí ẹ̀fọ́ ọlọ́pàá mi, wọ́n pa àwọn ọlọ́pàá wálé ní àwọn ọlọ́pàá wọ́n jí mi bí tí mo sùn.
Wọ́n ní kán wá gbé yín lé.
Bẹ́ẹ̀ ni, pé mo ní ti ṣe ọlọ́pàá tún gbé mi lọ.
Ẹ má bínú o, kó tó di pé a wò pé bàbá ló fa gbogbo nǹkan, kí ni àwọn ohun tẹ́yìn máa ń ṣe ń gbà yẹn tó fi di pé wọ́n máa ní kọ́lọ́pàá
Èmi máa ń jà ní, mo burú ni.
Ẹ máa ń jà ní.
Mo máa ń fa wàhálà gidi gan ni.
Ẹ burú.
Mo burú gan. Bó o ṣe wà olóòtú.
Bẹ́ẹ̀ni.
Mi ò rẹ́ tó lè ra ìdí ẹ̀.
Pé tó bá ráìdì mi tí mo ti mọ Tóyìn Safety.
Àáfàá wa kan wà. Ìmáàmù àgbà ní nísìn. Ó wà ní gbòòrò Abẹ́òkúta wa. À ń pè ní Alhaji Danloma.
Alhaji Danloma.
Alhaji Wasiu Danloma ọlọ́mùmọ̀.
Ọlọ́mùmọ̀.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tí ò mọ̀ gbajúmọ̀ ni. Lọ́dún náà lọ́hùn, ó sì wà ní ọmọlé kéwùngbà yẹn.
Nígbà yẹn.
Àwọn ẹnìkan ráìdì ẹ̀. Mo ta tán pátápátá. Tó níbi pé ẹni yẹn kúrò lé bàbá àti ìyá, ó sá lọ.
Ó sá lọ.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé ó ráìdì ẹni yẹn.
Nítorí pé ó ráìdì ẹyẹn tí mo lọ dúró tán pé ẹ́.
Ó ṣe máa ráìdì ẹ̀.
Mo náà ti ń ṣerú ẹ̀, ò lè ṣerú ẹ̀ tó ti gbọ́ pé safety. Ó mọ ẹni yẹn, ẹni yẹn ti sọ pé safety wà.
Bọ̀.
Kò tí ì fojú rí mi. Ẹ tó bá ń pọ́ máa lẹ́lẹ́rìí ń wà lọ́rùn. Alhaji Danloma ò tí kù, kò tí ì rùn. Àfa àgbà ni, olórúkọ olókìkí Ẹ tó bá pọ́ máa lẹ́lẹ́rìí ń wà lọ́rùn kọ́ bí léèrè ọ̀rọ̀ tí mo sọ yìí.
ni wọ́n. A sọ pé bó ṣe rí nìyẹn.
Ó máa ń sọ́tẹ̀ lápá àǹtí oore kan ṣọjọ́ kan tó ṣe fún mi.
Ẹ dúró tán nígbà náà.
Mo gbà lọ́wọ́ wọn. Kódà wọn ò lè láti gbà yẹn, wọn ò lè gbé náà wojú ẹ̀. Ó dẹ̀ ṣe wà ní ọmọlẹ́kẹ́ ńgbà yẹn. Ìgbọ́n àwọn ọkọ̀ àkọ́fẹ́ cheat wọn.
Tiẹ̀ nígbà yẹn.
Mo pàdé ẹ̀ ni mò ń bọ̀ láti pàtí ń tèmi jẹ́jẹ́ àmì nífẹ̀ẹ́ rẹ̀ ni. Ni mo rí tó ń ké, kí ló dé tó ń ké, kí ló ṣẹlẹ̀? Àwọn bọ̀dá kan bẹ̀, àwọn bọ̀dá náà dà ní ṣó ń bẹ̀.
Ẹ̀yin obìnrin bìnrin.
Wọn ò lè wojú mi.
Wọn lè wojú yín.
Wọn ò lè wojú mi nígbà tó yẹ pé bàbá tó bí lọ́mọ gan ò lè wojú mi, ìjọba ló fi ń bá mi jà.
Jà. Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Bàbá tó bí lọ́mọ máa ń bèrè lọ́wọ́ ìyá mi pé jọ ṣé òun gangan ló ń bímọ àbò gbé wá ni?
Bó gbé wá fún mi.
Ìyá tó bí mi ní sọmọ pé mi ìjọ àlè, ìwọ ló gbà balẹ̀ ń dí mi. Ilé Ifẹ̀ náà ti lọ mú ìyá mi wá tó ti fẹ́ ìyá mi, kò dẹ̀ lọ́lé ọkọ méjì tó fi ṣáájú wọlé Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, ọmọ òbò gangan ni?
Ọmọ bíbí ìgboro Abẹ́òkúta ni mí.
Ọmọ ìlú Abẹ́òkúta yìí?
Bẹ́ẹ̀ni.
Ọmọ bo ní l'Abẹ́òkúta?
Kọ́bítì nílé mi, Gbàgùrà.
Kọ́bítì nílé bàbá yín. Báwo lẹ ṣe wá wọnú ìgboro tó fi wá di pé orúkọ wa tàn ká, ó di pé àwọn eléré ń kí yín, gbogbo wọn ń kí yín?
Ìjọ́ tí mo ti wọ mọ́tò lọ sí Ìbàdàn fúnra mi tí mi ò mọ ibi tí mò ń lọ, ìjọ́ yẹn ni mo ti wà ń gbòòrò tán.
Ẹ wọ mọ́tò lọ sí Ìbàdàn?
Mi ò mọ ibi tí mò ń lọ.
Kí ló dé tẹ̀fi kúrò nílé?
Àbí Ìbàdàn ṣe tóbi tó?
Ẹ kí ló dé tẹ̀fi kúrò nílé?
Mo máa ń gbọ́ pọ́nà máa ń rí daddy mi ní Ìwó Road. Ọ̀nà máa ń rí daddy mi ní géètì. Àwọn èèyàn máa ń délé sọ́pà àtẹ̀rí daddy, àrí daddy, àwọn ọ̀dọ́ pàdé bí tó ti lọ ṣiṣẹ́. Mo dẹ̀ rántí pé ẹ̀gbọ́n bàbá mi nílé lápáta. Bí mummy mi ṣe wá nà mí tó bá mi wí àtàǹtí mi, kódà ìbáwíjọ́ ẹ lè jù torí pé mo jáde lọ ni mo pẹ́ wọlé.
Ẹ jáde lọ.
Mo padà wọlé rí mi kì í sùtà lẹ́ni máa ń sùn nísìn, mi ò kì í sùtà.
Ẹ kì í sùn tàbí ẹ ṣe ṣègboro tó.
Mi ò kì í sùtà o. Mi ò kì í sùtà lẹ́mi ni màá sùn. Ọmọ ni mo ti pẹ́ dé. Ọmọ gate inside ni mi, ọmọ inú gate ni mi.
Ọmọ inú géètì ni?
Ọmọ èèyàn ńlá ni mí. Bẹ́ẹ̀ ni.
Ọmọ èèyàn ńlá ni.
Ọmọ èèyàn ńlá ni. Bàbá tó bí mi náà ń pè ní Safety Insurance.
Safety Insurance, ṣé ilé ìfowópamọ́ níbẹ̀ ni àbí?
Yes. Insurance company.
Insurance company.
Bẹ́ẹ̀ ni, wọ́n wà ní Ṣàpọ̀n nígbà yẹn lọ́dún náà.
Nígbà yẹn, bàbá tó bí yín gan.
Bẹ́ẹ̀ ni, Safety Insurance.
Ẹ ń bàbá yín olówó ni, bàbá yín èèyàn pàtàkì ni, kílẹ̀ yìí wá ń wá lọ ta, kílẹ̀ ń wá lọ gbòòrò?
Bàbá mi orí pò ń jólówó yẹn, kò fẹ́ kí ọmọ nǹkan yẹ yàkuyà pẹ̀lú bóyá tó máa ń fìjọba mú mi, màá bẹ̀rù.
Ẹ bẹ̀rù.
Àwọn wàá mọ̀ pé kíní yẹn ó ti wá di bí wọ́n mi lára pé ọ̀kú ní fi gún mi kọ́ra police station lọ. Tí bá ti wá jáde kan bí àmọ̀kàn tí ẹ ṣeré lọ, ọ̀dẹ̀ fẹ́ ká lọ káàkiri, inú géètì là ń gbé.
Lẹ̀ ń wà.
Inú géètì ilé bàbá mi ò lè wọ ọbẹ̀ láago 8:30.
Kí ló dé?
Wọ́n ti máa tì í Tẹ́mi bá dẹ̀ ṣeré lọ, tí wọ́n máa dé, ó lè rí aago 9, aago tí ò tí ì pẹ́.
Wọ́n ti máa tì í. Ní mẹ́sàn-án tí mẹ́sàn-án ò tí ì pẹ́. Tẹ́lẹ̀ tí mo pé bàbá yín máa tilẹ̀kùn ní 8:30.
Olófin ni. 7, 8, 8:30, géètì wa ti wà títì, wọ́n ti máa tú ajá sílẹ̀. Èmi á wá fò géètì wọlé.
Máa fò géètì.
Daddy mi á ti rí mi.
Wọ́n ti máa mọ̀ pé Géètì.
Mo ń fò géètì. Ó ń sọ fún mi pé ibi táwọn olówó gbà ẹ́ dé, bàbá mi àtàwọn ayélòkun, àwọn kábíyèsí rẹ̀ kéré sára bàbá mi. Bàbá mi àtàwọn bàbá ayélòkun, àwọn bàbá A1 ní ìṣàbọ̀, àwọn àtàwọn bàbá mi lọ́jọ́ ló gbà.
Lọ́jọ́ ló gbà.
Bẹ́ẹ̀ ni mo sọ pé tóun bá ní kò yìnbọn bí èpò ń ṣèkà fúnra òun, òun mọ̀ pé wọ́n ni.
Daddy níbọn.
Ìgbà yẹn.
Wọ́n mọ̀ pé yín ni.
Wọ́n ti mọ̀ pé mi ni.
Kì í ṣolè ló wọlé.
Ẹ bọ̀ pa jáde ti mọ̀ mí pọ́ mo nílé lélẹ̀.
Ajá ò ní pariwo.
Ajá máa gbó, ṣùgbọ́n tẹ́lẹ̀ bá ti bá bọ́ọ̀lẹ̀ tí mo sọ̀ka lórí géètì wọnú ilé, á gbó, á sáré mọ́ mi, á gbóòórùn mi. Eré tá ti máa ń bá ṣeré tẹ̀lé máa fi bá ṣeré.
Ṣe láti mọ̀ pé yín ni.
Tí bá ti wá rí ibi wọlé tán, ìyá tó bí mi lọ́mọ kò ní sọ̀rọ̀. Tó bá dòru, wọn wá jí mi pẹ́pẹ́pẹ́pẹ́, ìwọ ló lọ sùn, àwọn làwọn lóru, bọ́ gbogbo aṣọ ẹ̀, màá máa bẹ̀ wọ́n, màá bọ̀ wọ́n á nà mí.
Ìyẹn mummy.
Ìyẹn ìyá tó bí mi lọ́mọ, wọ́n á nà mí. Nínú ọ̀dọ̀ bá nà mí, tó bá di ijọ́ kejì tí ìyá bàbá mi bá gbọ́, á máa bínú torí gbogbo ọjọ́ ń gbénu compound mi.
Ìyá bàbá yín.
Ìyẹn ìyá bàbá mi. Bàbá mi nìkan lọ́wọ́ yẹ.
Àwọn nìkan náà bí.
Kò pé méjì, èmi ló fi ṣe kejì. Torí ìyá bàbá mi nífẹ̀ẹ́ mi gan. Nígbà tó ìyá bàbá mi kúrò lọ́dọ̀ ìyá mi, ó wá mú mi sọ́dọ̀ pé bá wọn nà ọmọ pa fún mi, ò lè tí lè fẹ́ wọn wá nà ọmọ pa fún mi. Inú mi wá ń dùn pé mo ti ní supporter. Tí ẹ bá ti wá nà mí, tó bá ti jọ́ kejì má rí ìyá mi, mi ò ní kí i.
Ẹ ní kí wọn.
Tí bá ti wá kọjá òkè kẹta làwa ń gbé, wọ́n mi ń gbé middle floor. Tí bá fẹ́ kọjá lórí staircase tí wọ́n lọ sí downstairs, bóyá wọ́n mi ń ṣẹ́ ń ta, wọ́n mi aṣọ mi á lé mi lápá mú, á nà mí, mi ni mo bí ẹ. Tí bá tún padà àjẹbá tí lọ sọ fún ìyá bàbá tó bí mi lókè, ìyá bàbá mi á tún padà bá ìyá mi jà sálẹ̀. Nǹkan tí wàá ń dùn mọ́ mi gan. Àṣé èmi gan mo mọ̀ pé mo ń bára mi jẹ́ díẹ̀ díẹ̀ ni. Nígbà tí àwọn kan, ìgbà tí ìyá bàbá mi wá kú, ó wá pè mí àti ìyá mi. Bàbá tó bí mi lọ́mọ náà tó máa ń fọlọ́pàá mú mi, tó tún máa ń ṣe kí ìyá náà tún ti lọ ṣiṣẹ́, ó wá pè mí àti ìyá mi àtẹ̀gbọ́n mi àkọ́bí ìyá mi. Wọ́n bá ní mo jáde lọ lọ́jọ́ ìyẹn ètò tètè. Bọ́n ṣe mú mi, bọ́n ṣe nà mí nìyẹn. Wọ́n mú gbogbo aṣọ mi, wọ́n sún.
Wọ́n sun.
Ó wá kúrú aṣọ bóra kan sí lára mi. Mo wá jókòó sínú kọ́pà látàrọ jẹ́, mo wá jókòó, wọn fún mi lóúnjẹ. Ó wá dìrọ̀lẹ́, àwọn ọ̀rẹ́ mi kan náà, àwọn àdúgbò tàjọ ń ṣe kékeré, ìyá yẹn tẹ̀lé ìyá tẹ̀lé lọ́fà, bó ṣe wá ń bọ̀ mọ́dínà ni máa ń pè. Wọ́n ní wà ó ní àwọn ò jáde nínú ọ̀nà mi látàrọ pé kódà wọ́n ti sun gba aṣọ mi. Ó bá ní bí wọ́n ní kábúrò nǹkan bá nǹkan bá mi káṣọ wá. Mo bá ní màmá rẹ̀ ìgbà tí mi rí kó ètò káṣọ wá, wọ́n dẹ̀ ti géètì pa, wọn sí géètì lẹ́lọ́jọ́ ẹ̀ trout.
Pé kẹ́ ẹ jáde.
Ẹni tó bá bọ́ ta máa ti géètì, ẹni tó bá wọlé máa ti géètì. Wọ́n ti wọ́n mú kọ́kọ́rọ́ lọ́ mú tó mú kọ́.
Tí mo ṣe tún fọ géètì bọ́ta ni.
Ẹ bọ́ta.
Wọ́n ti mọ̀ pé kò sàṣọ lára ẹ̀, gbogbo ara ẹ̀ kò lè lọ. Mo tún fọ géètì bọ́ta nìyẹn.
Pẹ̀lú rò.
Pẹ̀lú rò. Mo wá lọlé àwọn ọ̀rẹ́ mi yẹn. Ọ̀rẹ́ mi yẹn bá fún mi ní aṣọ, ó yẹ fún mi ní ṣòkòtò àtẹ̀wù. Ó bá ní ilé ni kó máa lọ o, ilé ni kó máa lọ. Nílé tí mo kúrò bẹ́ẹ̀ bá mi lọlé mọ́.
Bólẹ̀ lọ?
Mo lọ sùn sáfọ̀ǹtà ni.
Àfọ́ńtà.
Iléeṣẹ́ búrẹ́dì kan àlàfọ̀ǹtà lọ́dún náà lọ́hùn. Bí mo ṣe rọ́ ọmọbìnrin kan bẹ́ẹ̀ nìyẹn, Sùnbọ̀ ló ń jẹ́, ó ti kú, Ọlọ́run bá mi ṣọ̀rọ̀ kẹ́. Ó máa ń tẹ̀lé àwọn ọmọ Ìgbò tó máa ń ti kẹ̀kẹ́ try your luck nígbà yẹn.
Wọ́n máa ń pè
Sùnbọ̀ lọmọbìnrin náà ń jẹ́. Ó bá ní kí n nìṣó, àjọ máa jẹ́ bí èkó mi níbo la ń lọ. Ó sàmì lọ sọ́dọ̀ àwọn ọmọ onítọ́ ń já try your luck ní láfa. Wọ́n sà fún mi lówó, kò sówó lọ́ọ̀ mi. Wọ́n wá ń ṣe mo mọ bí tí màá ti rí jáde mi ní mo mọ bẹ̀. Wọ́n bá fún mi lọ mọ́tò, wọ́n fi mí síbi tí màá sùn nínú iléeṣẹ́ búrẹ́dì kan ló ń sùn àfọ̀ǹtà náà ń pè bẹ̀ yẹn.
Lábẹ́òkúta ìyá mi.
Bẹ́ẹ̀ ni mo sọ, láfọ̀ǹtà. Iléeṣẹ́ búrẹ́dì kan abẹ́ gbà yẹn, ó dàbí pé náà ti fi ṣòtẹ́ ẹ̀kọ́ ní ìsìn. Iléeṣẹ́ búrẹ́dì kan abẹ́ gbà. Bó ṣe di pé mo gbowó mọ́tò nìyẹn, bó ṣe di fẹ̀rẹ̀, mo ṣọ mọ́tò Ìbàdàn nìyẹn láì mọ ibi tí mò ń lọ. Mo yẹ bọ́lẹ̀ nìyẹn, bá bọ́lẹ̀ lápáta. Mo kọ́ wọn ti pé ah, wọ́n ti wá gbé wa ṣe party kan lápáta ẹ̀rí. Ilé yẹn, signboard mo fi rí bẹ̀ pé Lumesi Food Canteen ó wà lápáta. Ẹ̀gbọ́n dájú mi ló níbẹ̀. Ah, mọ́tò ṣe débẹ̀, mo ní mo ti máa bọ́ máa bọ́lẹ̀, bá lọ bẹ̀. Wọ́n ní bolo tí mo bọ́ lábẹ́òkúta. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Màmá yẹn ń béèrè kí ló ṣe àbúrò àwọn kan. Mo ní wọn sí ni mo ní Ìbàdàn ìgbà náà wà, ṣùgbọ́n mi ìmọ̀ bẹ̀ wọ́n náà máa ń rí wọn ní ìyẹn bá ilé ẹbí ṣùgbọ́n àlè lọ bẹ̀, ọkọ tẹ ọkọ wọlé sùn. Nígbà tó jẹ́ kí ìbọn ṣe gbé mi sí mọ́tò nìyẹn, bá ṣe ń bàbá mi wá nìyẹn.
Ṣé wàá rí wọn?
Àárín wọn o. Màmá bá yọ̀dà, àwọn máa gbé ẹ̀pà ara sábẹ́òkúta, àwọn alọ́ba yẹ sọ̀rọ̀ kó máa nà ẹ̀ mọ́, wọ́n fi ẹ́ lẹ̀ kí wọ́n tẹ̀lé mi wá.
Sábẹ́òkúta.
Ìyá àbá mi dẹ̀ ti kú tó máa ń jà fún mi. Àwọn àbúrò ìyá àbá mi dẹ̀ làwọn ènìyàn. Wọ́n sáwọ́ wọ́n á bá mọ́mí mi jà, wọ́n mi kí wọ́n bá mọ́mí mi jà gan. Pàtó lọ tán, wọ́n mi ní wọ́n ti ṣe tí wọ́n ti lọ. Àwọn làwọn àṣẹ ti wà, àwọn ìjẹ́kọ̀ bá yẹ ẹ̀jẹ̀ fóun. Àwọn ẹ̀ fún mi lówó, owó tó fi mo tọ́jú ẹ̀. Mọ́ mi ṣe tí bẹ̀rẹ̀ sí bá mi fà. Nígbà tó dijọ́ kejì, mo tún mọ́tò Ìbàdàn nìyẹn.
Ẹ tún padà sí bágígí.
Gbogbo ibi tá a wá dáàdì mi dé pẹ̀lú àwọn màmá yẹn.
Ẹ tún tún lọ fúnra yín.
Ibẹ̀ ni mo wá lọ fúnra ra mi. Mo rin géètì ṣúlẹ̀ lọ́jọ́ yẹn.
Pé bóyá ẹ tiẹ̀ lè pàdé wọn.
Bẹ́ẹ̀ ni, mi ò rí wọn. Nígbà tó dalẹ̀, àwọn kan ní kí wá sùn mọ́tò ní gáràjì. Àwọn bàbá kan ní kí má sì fẹ́ pọ́ mọ́ta ni wọ́n o. Owó tó wá tán lọ́wọ́ mi, wọ́n wá rákàrà kéńgbé fún mi.
Ní àwọn ènìyàn.
Ìyẹn àwọn bàbá náà. Pé mo máa fẹ́ sùn, mo ní mi mọ̀, mo ní mi mọ̀, mo ní ṣùgbọ́n anílé kan lápáta bá mo ní ìbẹ̀ tí mi mọ́ máa ṣe mọ́tò dé bẹ́ẹ̀ mọ́ láti ibi tí mo dé yìí. Báyìí yẹn ṣe ní òdà ṣẹ́ká àwọn bá mi kò mọ́tò tó máa gbé mi lápáta. Wọ́n sábà mi fẹ́ nìkan gbé mọ́ṣẹ́, mo sáà dá pàtà. Àwọn àti kí ló tún wá ṣe? Mo ní mo tún padà wá ni, mo ní mọ́ mi tún bá mi jà ní. Ẹni táwọn bá sọ̀rọ̀ lánàá, mo ní àṣepẹ́ dájì mi gangan mo fẹ́ rí. Wọ́n ẹ gbé mi lọ wóró òjò nìyẹn. Mo ní wọ́n tún ní ìwòrò òjò dájì mi máa ń wà, kì í ṣe géètì. A ṣe mú wóró òjò wọn ni. Ibi tá a ti ń béèrè dájì mi káàkiri, mo ṣe ní mọ́tò dájì mi tó kọjá ni. Mo ní mọ́tò dájì mi ló ń lọ yẹn. Mọ́tò dájì 504 ni bàbá mi ń lò náà. Wọ́n yẹ fi mọ́tò lé bàbá mi, mọ́tò dájì mi nìyẹn. Wọ́n ṣàdá wọn dúró. Bàbá mi bá dúró. Àǹtí mi Tóyìn, kí ló wá ṣe? Kí ló ṣẹlẹ̀? Ìyàwó mi ń kọ́ gbogbo ilé wa. Wọ́n rí gbogbo ojú mi, mọ́ mi ṣe ti báyé mi já àǹtí mi. Ṣáwọn ló ṣe é báyìí? Àǹtí mi bá mi tẹ̀lé ọmọ mi lọ Abẹ́òkúta. Sọ fún ìyá ajé kẹ́ni máa ń pè ya mi tó ń bá bánu lé òun tú láti àbí wọn fáyọ̀ ròjò owó bọ́lá bá o nínú kó má bánu lé òun tàbí kó dúró sínú ilé òun, kó fi ọmọ sílẹ̀, gbogbo tọ́mọ bá ti ṣe kó sàfilẹ̀. Ṣé òun ló ṣe ọmọ báyìí? Wọ́n yẹ fún mi lẹ́yìn bí ìyá mi ṣe tẹ̀ ẹ̀ka sí mi wọ́n nìyẹn. Èmi náà ṣe ọ̀rọ̀ pé mi ò wà lólùbàwí tí bá ṣe nǹkan míì, mi mọ̀ bóyá ó dà, mi mọ̀ bóyá kò dà. Ọ̀rẹ́ mi sùn bọ́ ọjọ́ tí n bá ní kí n wá lọ fẹ̀mí ìgbọ̀n rẹ̀ wọ̀ kí n lọ kí n kó ṣe o. Wọ́n fún mi lọ mọ́tò Ìbàdàn. Ó bá tí mi kan tó àtàtúndì lè lọ ká lè kó. Mo ní kó máa ń gbé kò mí tí ì dé bẹ́ẹ̀ ni. Ó ní kí jẹ́ ká lọ. Bá ṣe tó wọ mọ́tò nìyẹn. Ibi tá a máa balẹ̀ sí báyìí, Alábà lòun mi lọ.
Alábà.
Alábàràgò náà ń pè bẹ́ẹ̀. Nígbà tá a débẹ̀, àwọn bọ́ìsì kún bẹ́ẹ̀ ní kí wọ́n tó wá ṣe ń bà. Ó lọ́dọ̀ màmá kan làwọn máa gbé abalọ̀ bá màmá náà. Màmá yẹn lọ́tẹ̀ẹ̀lì.
Ọ̀nà hòtẹ́ẹ̀lì.
Hòtẹ́ẹ̀lì yẹn gan, àwọn Haúsá ló ń ná bẹ̀. Bí kan wọlé kan jáde, odidi yàrá kan, wọ́n máa fi pákó plywood, wọ́n máa fi pín sí méjì.
Yàrá kan.
Yes, wọ́n fi pákó plywood, wọ́n pín sí méjì. Àwọn Haúsá yẹn, wọ́n tún ní bedroom tó tún máa ń sanwó.
Nínú bẹ̀rẹ̀ náà.
Wọ́n tá bá tẹ̀ ń ṣiṣẹ́, àwọn àfún wa lówó. Èmi á ṣiṣẹ́, èmi á ṣiṣẹ́ ni. Màmá yẹn, tó bá dijọ́ kan, tó bá rí pé owó hòtẹ́ẹ̀lì ò pé, ó sàn pé wá sí section by section. Ìyá yẹn wá láìsí service ni. Ó wá ní kébì máa dúró lótẹ̀ torí mi mọ̀ jó.
Ẹ mọ̀ jó.
Ìgbà yẹn ni cassette Ṣínà Peters jáde.
Ṣínà Peter.
Ìjó Ṣínà, eré Ṣínà, àfrojùjú.
Ṣínà,
Mo mọjọ́ yẹn jó gan. Ìwọ lè jó, ẹ máa ń jójó ẹ gbọ́dọ̀ pé ah, Ó ṣe wá jọ́kọ̀ Shina Peters wá sádùúgbò yẹn. Wọ́n wá tó ń pè orin yẹn, inú wọn wá jọ̀kọ̀ ń pè orin yẹn ládùúgbò yẹn. Ẹ tó dẹ̀ wá wá ìyẹn wà nínú LASU school, LASU lọmọbìnrin yẹn ń lọ.
Ok, wọ́n wá wo obìnrin bẹ́ẹ̀ ni.
Ó wá wo obìnrin LASU dẹ̀ jìnnà síbi táwa wà. Ṣùgbọ́n inú outside hostel lẹ́yìn yẹn rent lé sí. Ilé yẹn ó dẹ̀ bá gba ọ̀dọ̀ wa kọjá kó tó délé. Ó wá rí mítà tó wá ń jójó, wá park, wá gbé gíláàsì sí, wá ṣe lójójú sókè. Wọ́n wá ń ṣe Shina Peters gangan nìyẹn. Inú mi wá dùn, máa wá ń jójó yẹn.
Wá ń jójó yẹn gan.
Bó ìbọn lè bẹ̀rẹ̀ sí náwó fún mi ní owó dẹ̀ nìyí. Ó like mi gan, kò sáyé fóònù.
Sí fóònù.
Kò sí fóònù. Like mi gan, sábà máa sọ pé tóun máa tẹ̀ fẹ́ wá sádùúgbò ẹ̀ lórí ti tèmi. So ẹni tó máa ń fẹ́ yẹn náà wá like mi gan, máa pè mí, máa pè mí. Mi ìmọ̀ nǹkan tí mo wá ṣe Abẹ́òkúta. Bá a ṣe dé ká wálé ọdún nìyẹn. Wọ́n ìdọ́gba tún mú mi lẹ̀ nìyẹn.
Wọ́n tún mú yín lẹ̀.
Bí mi ṣe lè padà lọ́mọ́ nìyẹn.
Ṣé gbogbo ìgbà tá à ń sọ yìí, ẹ tí ì dìgboro gangan gbogbo
Mi ò tí ì dìgboro dáadáa, mo ń tẹ̀ bọ̀ ní o.
Ẹ ti ń wà ń gbòòrò díẹ̀ díẹ̀.
Ẹ mọ̀ pé tí ọmọ bá sálé tó bá lọ sí ìlú Èkó tàbí tó bá wọn àwálé ọdún, ìyá ẹ owó àjọ wa, ó fi aṣọ fún wa, wọ́n kó wa lọ sáyé Èkó, wọ́n lọ aṣọ ọdún fún wa, múra, aṣọ gbogbo ẹ̀. Ìgbà tí mo sáà ti lọ gbé Alábà yẹn ni mo ti rí street tán.
Ti rí gbòòrò tán.
Ni mo ti rí ìgboro yẹn tán. Mo rí ìgboro yẹn tán pátá. Tọ́lá Alábà yẹn jẹ́ kí n civilize sí, mo meet àwọn èèyàn oríṣiríṣi lórí lálábà yẹn. À kí súnmọ́ jù.
Ẹ kì í sùn.
Yes, à kí súnmọ́ jù. Tí báyìí ti sí lótẹ́ẹ̀lì pé bá èmi ni màá ṣẹ́ lótẹ́ẹ̀lì, màmá yẹn tún máa ń ta dùndú àkàrà ní ibì kan náà pè Miliki Cinema.
Miliki Cinema.
Ó wà ní Alábàràgò. Àwọn tó bá mọ ọbẹ̀ dáadáa máa sọ, láfta NEPA office ní Alábàràgò. Àti máa lọ pàtẹ dùndú àtàkàrà.
Ẹ tún máa máa tà yẹn
àti máa máa tà ń bẹ̀. Tẹ́pọ̀ gbọ́ àwọn Haúsá wá like mi, àwọn kòtòǹkòlì, àwọn dáńdáúdù.
Kí ló ń jẹ́ kòtòǹkòlì? Kí ló ń jẹ́ dáúdáú?
Àwọn Tógò ni àwọn Tógò tó ń ṣaṣẹ́wó.
Lóbìnrin. Obìnrin.
Obìnrin. Àwọn dáńdáúdù yẹn, àwọn ọkùnrin tó ń ṣaṣẹ́wó.
Ẹ má bínú, ẹ má jẹ́ ká dàpọ̀ o. Ọkùnrin tó ń ṣaṣẹ́wó kò yé, báwo lọkùnrin ṣe?
Ọkùnrin dáńdáúdù náà ń pè wọ́n, àwọn Haúsá.
Ẹ ṣé ibi tó ti ń ṣaṣẹ́wó, obìnrin ló máa máa wá gbé wọn ń bẹ̀ ni?
Ọkùnrin ẹgbẹ́ wọn náà ni. Àwọn ọkùnrin kọ́ àdàpọ̀ kí bóbìnrin sùn.
Ẹ má bínú o, ṣé ń dẹ̀ ń sọ ni pé géè náà ti wà látọjọ́ tó ti pẹ́?
Pẹ́.
Ọkùnrin sí ọkùnrin.
Ó sì wà dọ̀la.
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 Àwọn ọkùnrin wọ́n máa wá gbé àwọn aṣẹ́wó ọkùnrin.
Ọkùnrin.
Ẹ ṣàlàyé.
Tẹ́ ẹ bá rí wọn, ẹ lè mọ̀ pé ọkùnrin ni wọ́n, bó ṣe máa múra. Obìnrin lẹ máa pè wọ́n. Ṣùgbọ́n bàtà bá táwọn ọkùnrin wọn bá pè wọ́n lè máa pé wọ́n ń ṣe obìnrin, ọkùnrin tó bá ṣe obìnrin náà máa wọ̀. Nígbà táwọn ọkùnrin wọn bá pè wọ́n pé dáńdáòdù, tó bá dáhùn náà máa pè ẹ̀ ọkùnrin ni wọ́n.
Ọkùnrin ni wọ́n.
Ó pẹ́ kí ló dé, wọ́n wá ní pé àwọn ọkùnrin wọn Tọkùnrin bá sùn.
tọkùnrin bá sùn.
Obìnrin kòtòǹkòlí Tógò ni wọ́n.
Tógò ni wọ́n.
Aṣẹ́wó náà ń ṣe.
Aṣẹ́wó làwọn yẹn ń ṣe.
Yes. So wọ́n máa ń bára wọn jà gan. So èmi ò dẹ̀ ní sùúrù jà, ìgbà sùúrù tèmi ò gbé.
Obìnrin aṣẹ́wó àtọkùnrin aṣẹ́wó.
Wọ́n máa bára wọn jà lórí ọkùnrin kan ṣoṣo tó máa fẹ́ para wọn. Màmá tó wá lọ́tẹ̀ wá ní Tóyìn ṣó mi lè yanjú ẹ̀, sùúrù mi ò gbé, màá ba nǹkan jẹ́. Màmá má kúkú dúró lọ́tẹ̀ mọ̀ rárá, kúkú máa lọ dúró sí Miliki Cinema níbi tí a ti ń dúdú dùn lọ. Wọn á lọ ní gbàdá wọn tí wọ́n lọ ń dídùn dùn yẹn, mo tún wá rí ìrírí sí gan. Àwọn boys máa wá torí mo fine. Mo fine gan. Tẹ́wọ̀n bá rí mi, àwọn ọmọbìnrin lélẹ́yìí. Yes, àbá lọ ń dídùn dùn yẹn. Àwọn boys kan wá wá lọ́dún náà lọ láti Òkòkò.
Òkòkò.
Òkòkò yẹn wà ká tó dé Àjàngbàdì. Tẹ́ bá kúrò ní Alábàràgò, ẹ̀ ń lọ sí Òkòkò, ẹ̀ ń lọ sí Alábà International. Láti Alábà International, ẹ̀ ń lọ sí Òkòkò. Láti Òkòkò, ẹ̀ ń lọ sí Àjàngbàdì. Ilẹ̀kùn orílẹ̀ tẹ̀ fi ń gbàbẹ̀ lọ sí Bàdàgbé. Kò síbi tí mi mọ̀, kò síbi tí mi ṣe street dé.
Ẹ tún gbé gbòòrò láti Abẹ́òkúta, ẹ tún gbé dÉkòó.
Kò síbi tí mi dẹ̀. Bí mo ṣe wà, mo gbé Bàdàgìrì, mo ń gbàgbó gan.
Ẹ̀ ń gbàgbó gan.
Mo ń gbàgbó gidi. Mo ní roster.
Roster kí nìyẹn?
Mo ṣe roster fúnra mi bí mo ṣe máa gbàgbó yẹn láti Monday to Sunday, Monday to Sunday, Monday to Sunday. Ibi tí máa lọ Monday, tí máa lọ Tuesday, tí máa lọ ní Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, ó wà. Tó bá dé Abẹ́òkúta ni mo fẹ́ ná. Mi ò dẹ̀ ná Abẹ́òkúta, ara dẹ̀ Èkó ni. Tó bá di aago 8 alẹ́ ni máa ń lọ mọ́tò ńlá fẹ́ wá.
Aago 8.
Mo ń lọ sí Mushin nìyẹn. Tí ò bá já Gègé mo fẹ́ dúró, tó bá pa Gègé màá bọ́lẹ̀ yẹn lọ padà. Mo máa ń gbá bóńgò, kò sẹ́ni tí ò mọ bóńgò yẹn lọ padà.
Bongo.
Bóńgò.
Ní kí ló ń ṣe bóńgò?
Hòtẹ́ẹ̀lì bóńgò, Lọ́ládé ló ń pè bí ọba ṣàjẹ́. Kò sẹ́ni tí ò mọ Lọ́ládé ọba ṣàjẹ́. Kàrùbé play ń bẹ̀, Ṣìmíù.
Ṣìmíù.
Yes, wọ́n pọ̀, eléré pọ̀ tó play ń bẹ̀ yẹn gan. Súlẹ̀ bàbá kékeré play ń bẹ̀. Kamlasa play ń bẹ̀.
Àwọn eléré pọ̀.
Tó máa ń play ní
Ṣùgbọ́n eléré tí bá like tùgbà ẹ̀ ni màá gbàgbọ́ ẹ̀.
Ẹ máa gbàgbọ́ ẹ̀.
Ètí bá tún wá rí pé tùgbà ẹ̀ tún jẹ́ pọ́nà tún jìn, màá tún lọ àgbo.
Ẹ tún máa lọ.
Gbogbo eléré tó mọ̀ mí lẹ́yìn iṣẹ́ agbo náà ti mọ̀ mí.
Agbo náà ti mọ̀ yín.
Pé mo máa ń gbàgbọ́.
Pé Tóyìn Safety.
Kò ń ṣe pọ́kùnrin ọkọ ló mú mi lọ bá wọn. Kì í ṣe bí àwọn lọ gbogbo owó ọ̀là bí nǹkan kan, mo lọ gbàgbó ni.
Ẹ lọ gbàgbó.
Mo ń fọwọ́ mi wọ mọ́tò lọ gbàgbó ni fúnra mi.
Níbẹ̀ ṣe máa ń wá lọ gbàgbó yẹn, kò tí ì sí nǹkan kan tó dàbí wàhálà tẹ́ lè rántí pé ah, lọ́dún báyìí o, níbi báyìí o, ah, nǹkan báyìí ṣẹlẹ̀ o?
Àdúpẹ́, wàhálà pọ̀ o.
Wàhálà pọ̀.
Pọ̀ gidi. Wàhálà àkọ́kọ́ tó kọ́kọ́ ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ní 90, ṣé mo máa rántí ọdún yẹn?
Ẹ wò ó.
Ọdún yẹn ṣe díẹ̀. Òbésèré ló wá kọrin lábẹ́òkúta.
Òbésèré wá kọrin.
Bẹ́ẹ̀, ní Carnival Ground. Èmi àtọ̀rẹ́ mi kan, Kàbírọ̀ ọmọ Àyìnlá ọmọ wúrà.
Kàbírà ọmọ Àyìnlá.
Àjọ máa ń rìn gbà yẹn. Mo lọ̀rọ̀ tí mo ń lábẹ́òkúta ń gbà yẹn. Àjọ lọ gbàdá débẹ̀ torí mi fine, Kàbírà fine. Àwọn máníjà Òbésèré mọ àwọn ọmọ eléré ọrí wọn like wa. Wọ́n bá pè wá sọ́wọ́ ní kọ̀ọ̀kan.
Ní kọ̀ọ̀kan, pé méjèèjì sọ́wọ́.
Ní kọ̀ọ̀kan. Àwọn náà sọ pé a máa fi ṣáǹsì wọn súnmọ́ eléré yẹn máa fi. Nígbà tó dìgbà tí àwọn ọmọ parí gbà yẹn, Òkè Àgbò náà ń pè tọ́ṣì.
Náà ń pè tọ́ṣì.
Àwọn ẹ̀gbọ́n mi ló wà ń bẹ̀, àwọn bọ̀dá bàbá mẹ́wàá.
Náà wà ní Òkè Àgbò yẹn.
Àwọn ọlọ́fà. Àlàyé.
Àlàyé.
Bọ̀dá Akíwù Yẹ̀rù.
Òru.
Ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi ni wọ́n.
Ni bọ̀dá Akíwù Yẹ̀rù yẹn.
Ni wọ́n bẹ́ẹ̀. Ṣé àwọn Yẹ̀rù, àwọn Òkè Àgbò. Òkè Àgbò náà ń pè wọ́n gbà yẹn nítòsí. Náà ń pe squad wọn gbà yẹn. Èmi ò àwọn òkúkú mọ̀. Bá a ṣe wá rí, bá a ṣe dé party akọ̀rọ̀ àwọn bọ̀dá àjẹ́ kí wọ́n kí wọ́n kí wọ́n pa àwọn ẹ̀gbọ́n wa, àwọn ẹ̀gbọ́n àwọn máa ń jòbè sí ẹ̀rí pa kí wọ́n pa àwọn ẹ̀gbọ́n wa ni wọ́n.
Ẹ wò.
Òjijì àkọsí ẹ̀rí pé gbogbo kọ́kọ́ dàrú, kí ló ṣẹlẹ̀? Àwa rí pé àwọn ẹ̀gbọ́n wa náà ń bá Òbésèré jà.
Ìyẹn àwọn ẹ̀gbọ́n yóò Òkè Àgbò yẹn.
Àwọn ẹ̀gbọ́n wa, àwọn bọ̀dá Gani ọba mẹ́wàá.
Ẹ wo.
Wọ́n ti kú ní ìta, àwọn Skepa Gianto.
Skepa Gianto.
Bẹ́ẹ̀ni, kọ́ ló ń fọ̀rùn kẹwọn.
Kẹ́wọn, àmín.
Àwọn bọ̀dá Pàtólà, kọ́ ló ń fọ̀rùn kẹwọn.
Àmín.
Tí ògbó bá ń wò mí, wọ́n á máa gbọ́rọ̀ sí àwọn tó sì wà.
Àwọn tó sì wà nù wọn.
Àwọn tó sì wà, bọ̀dá Akíwù Yẹ̀rọ ọlọ́pàá, wọ́n sì wà. Wọ́n jọ tìwá mọ́nu sẹ́ẹ̀lì ní bàrà ni.
Wọ́n ti ẹ̀yìn wo?
Èmi, bọ̀dá Gani ọba mẹ́wàá, Kàbírà Ìlà, ọlọ́fà, Àlàyé.
Àlàyé.
Wọ́n jọ ti gbogbo àwọn sẹ́ẹ̀lì ní bàrà ni. Nígbà tó bẹ̀rẹ̀ sẹ́ẹ̀lì sọ pé chain gold ń sọnù. Bàbá aládùn ló lọ bá yẹ, ló lọ bá Òbésèré pé ṣé òní l'Abẹ́òkúta ẹ lọ play mọ́?
Mọ̀.
Torí oní ọmọ arán ògbó wọn lẹ́wọ̀n.
Ẹ̀wọ̀n àwọn ògbóró.
Àwọn tó wà ń bẹ̀ yẹn, ṣé ọmọ bí Yẹ̀rù ṣe jẹ́? Ọmọ bàbá mẹ́wàá ṣe jẹ́? Ọmọ bí Tóyìn Safety ṣe jẹ́ sí mi, ọmọ mi ní gbogbo wọn. Kàbírà Ìlàbá kan ló gbọ́ ọdún abẹ́ ẹ̀ka tó máa ní kó wọn bó ṣe máa l'Abẹ́òkúta tó máa lọ. Toró ti bọ́ gold ẹ̀ lọ́rùn, ó wá purọ́ pọ́n já gold òun.
Ìyẹn Òbésèré.
Bẹ́ẹ̀ ni. Mímú tó ń mú àwa, èmi ti wálé, tèmi fẹ́rẹ̀. Nígbà kúrò party èmi ti wálé. Ẹ̀gbọ́n mi wà party yẹn, ẹ̀gbọ́n mi ló rescue Òbésèré yẹn, sake sójà yẹn.
Nọ rẹ́sì Òbésèré kó
Bẹ́ẹ̀ ni, ó ṣì wà ní sójà gbà yẹn. Olúgbébèsèré kó bẹ̀ tó gbé lọ sótẹ̀. Ó dẹ̀ mímí náà kó mú mi lọ sílé tiẹ̀. Mo lọ sùn kàtó di fẹ̀rẹ̀, mo wálé. Mo wá sùn. Àwọn ẹ̀gbọ́n mi tẹ̀lé Òbésèré ibi sójà. Wọ́n mú mi. Mo ṣe ájìgbà sílẹ̀ wa mú bí Kàbírà Ìlà ṣe dé nìyẹn.
Wọ́n dé sọ́dọ̀ yín.
Ó wá sílé mi. Àṣọwọ̀n àtàwọn ọlọ́pàá ni. Wọ́n ṣe kanlẹ̀ kókókókó. Ìyá tó mi ló ń ta nìyẹn. Ó lóun ni ìgbà tí wọ́n mi máa ṣílẹ̀kùn, ó ní Tóyìn làwọn béèrè, wọ́n mi ní mi ìsìnlé torí ìyá mi ti lóun ò fẹ́ kájọba rìn.
Rìn.
Ìyá àti àwọn lóun ò fàjọ ṣe mi àti ẹ̀. Ó ní mi ìsìnlé kó tó ní mi ìsìnlé tán, Inspector Sule ó wà ní Bàrà police station gbà olóhùn hot gbà yẹn.
Lọ́dún yẹn.
Bọ́yẹ̀ gba ẹ̀kún mọ́ mi lọ́wọ́ tó máa gba ẹ̀kún báyìí tó wọlé báyìí.
Wọ́n rí yín ni.
Wọ́n rí mi bí tí mo sùn sí yín. Wọ́n arrest mọ́ mi lọ́jọ́ tí mo wí. Ọjọ́ tó bá mi nínú jẹ́ jù láyé mi nìyẹn. Ó torí tèmi, àwọn ọlọ́pàá tí ya mi gọ́gọ́gọ́ sínú mọ́tò pé ọmọ ẹ wà nílé òdọ́jọ́ ọmọ ẹ, ọmọ ẹ ti lọ jalè ń party, ó lọ jí gold. Ìyá mi lọmọ lọ́jà tó mi ò ní sọ̀rọ̀ ọkọ̀ pé nǹkan ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀.
Ọjọ́ yẹn, daddy mi try, wọ́n gba ìyá mi kúrò station lọ́jọ́ yẹn.
Ẹ̀yin Gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n ti bá sọ̀rọ̀.
Wọ́n fẹ́ mi lẹ́sìn bẹ́ẹ̀. Tí ó gbọ́.
Wọ́n ti lọ.
Mo lọ́jọ́ 8 ní sẹ́ẹ̀.
Ọjọ́ mélòó?
Ọjọ́ 8 ni mo lò ní sẹ́ẹ̀. Bọ́n ṣe hang mi sókèrè tó fi kẹ́míkà sí wa lójú, tó ń tọ́ṣọ̀ wa ká máa sọ̀kọ́ tá à ń ṣe.
Wọ́n ti fà wọ́n tó kù lẹ́ẹ̀ ní àbẹ́.
Gbogbo ara wa ń bẹ̀. Bọ̀dá Gani ọba mẹ́wàá, wọ́n ń yàgbẹ́ sára, kọ́lọ́n bá mi ṣe kúrì sí mi fún ọba mi kẹ́ wọn.
Àmín, àmín.
Wọ́n ń yàgbẹ́ sára. Èmi àti Kàbírà ọ̀rẹ́ Àyìnlá ọ̀rẹ́ mi, àwa tí wàá ń wọ́ wọn, àwa tí wàá ń wọ́ wọn torí wọn lè, wọ́n ti dàn, wọ́n ti kán ogbó ẹsẹ̀ wọn. Tọ́ṣọ̀ ẹ le jù.
Ó le jù.
Ìgboro, ìgboro, ìyàgbọ́ wà ń gbòòrò, àdùn wà ń gbòòrò.
Ìyá wa ń gbòòrò, adùn wa ń gbòòrò.
Bẹ́ẹ̀ni, adùn gbòòrò kí ọ̀rẹ́ kí àmàlì ìyá gbòòrò. Mo jìyà gbòòrò.
Ẹ jìyà gbòòrò.
Mo jìyà gbòòrò.
Kí wàá jọ̀rọ̀ gbòòrò lókun.
Ẹ jọrọ ẹ lágbára Ọlọ́run.
Àmì mo jìyà gbòòrò.
Jìyà gbòòrò.
Mo jẹ ìyà gbòòrò kí ní gbogbo nǹkan tó ń sọ pé ọ̀fi jìyà gbòòrò, apá mi.
Apá yìí.
Ìgboro ni.
Ṣé wọ́n gún yín bẹ̀ ni àbí kí ni wọ́n ṣe?
Gún mi báwo? Apá àbọ̀n lẹ̀ ń wò yìí.
Apá kí ni?
Olóòtú, apá àbọ̀n lẹ̀ ń wò yìí. Bí mo ṣe jókòó lọ́jọ́ rẹ̀ lórí machine ní 97.
1997.
Bẹ́ẹ̀ ni mo sọ, mi ní gbàgbé. Ìyá tó bí mi lọ́mọ ṣẹ̀ṣẹ̀ kú pé tí pẹ̀.
Ní 97 yẹn.
Bẹ́ẹ̀ ni, mo jókòó báyìí lórí machine. Mo ń bọ̀ láti Agbo Paso ní cultural center.
Cultural center.
Lọ́rẹ́ mi kọ́ ni ká máa bọ̀ sábọ́ ń ṣọdún ìgúnnukó. Ẹ̀rọ ìdẹ̀ ń bẹ̀ mí ní ìmọ̀rù.
Ẹ tún fèsì ẹ̀.
Báyìí kúrò ní cultural center kútọ̀ nìyẹn.
Látàgbò Pàṣọ.
Ká máa jókè ṣòkòrò, kò sẹ́ni tó mọ̀rọ̀ tí mò ń sọ yìí. Àwọn ọlọ́dẹ bó ṣe jáná ní aṣọ ti dáwọn kan dúró sílẹ̀ tó dúró.
Dúró.
Bó ṣe jáná nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí yìnbọn nìyẹn.
Ọlọ́dẹ.
Ọlọ́dẹ bó ṣe yìnbọn fún mi nìyẹn. Tí ìbá jókòó báyìí, apá yìí ló gba ìbọn yẹn.
Apá yẹn ló Bá wọ̀.
Inú mi nìbọn yẹn bá wọ̀. Ṣùgbọ́n mo tún jèrè gbòòrò.
Ẹ tún jèrè gbòòrò.
Tó àwọn ọmọ gbòòrò tó kù tó ń bọ̀, tó ń gbọ́ pé wọ́n ti yìnbọn fún Tóyìn Safety, àwọn tí information padà lọ kàn lára. Mo wà lọ́sítù ní general hospital. Wọ́n tẹ́ mi lẹ̀ báyìí, wọ́n tẹ́ àwọn ọlọ́dẹ lẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀ sáwọn ọlọ́dẹ?
Wọ́n bá yé àwọn ọlọ́dẹ jẹ́ ni.
Ìyá àwọn ta ni?
Ayé àwọn ọmọ gbòòrò Bẹ́ẹ̀ ni pé Tóyìn Safety, wọ́n bá yé àwọn ọlọ́dẹ jẹ́ ni, gbogbo wọn lọ́gbà.
tó ń bọ̀.
Nígbà tó máa fi rush mi dé Bàrà police station, wọ́n ní kó dá mi padà sẹ́nu gájà pàdé gáà ló ń treat case yẹn. Wọ́n sà pè mí lọ sí hospital, wọ́n sà lórí èmi gbàdé mi ìjọba kankan mọ́.
Ẹ mọ kankan mọ́.
Nínú àwọn boys wọn wá bọ́ singlet, wọn wá fi di ọwọ́ yìí.
Fi dé.
Nígbà tá a dé general hospital, ó bọ́ sí Sunday.
Sunday.
Wọ́n ní wọ́n lè yẹ x-ray torí Saturday mọ́jú Sunday.
Sunday ni.
Ọlọ́dì Monday.
Ẹ sì ń jẹ̀rora.
Ó dẹ̀ ń jẹ́ ìrora pé àfi káwọn ọmọ bòyá táwà ní àwọn ò lè rán. Àwọn ọlọ́dẹ náà wà ń bẹ̀, wọ́n ń rán ara tí wọ́n.
Wọ́n ń rún ara wọn.
Bẹ́ẹ̀ ni, àwọn tó wá já wọn tá a jọ wá lọ òde tó wá gbé mi dé hospital. Ńgbà tó ń padà bọ̀ pé káwọn tó wá wò mí, kálukú lọ ilé ìwé, káwọn lọ wẹ̀, káwọn padà wọ̀ ẹ̀ kọjá ti ṣẹlẹ̀. Ẹ̀jẹ̀ ti wà lára wọn, ti gbé mi lọ́jọ́. Ńgbà tó máa padà dẹnu géètì, àwọn ọlọ́dẹ tó bá lè ràn general ìgbà yẹn ní general tó bá fẹ́ wọlé ọmọ àbíkẹ́, ta ló kí ló fẹ́, ta ló fẹ́ rí?
Ta ló
Àwọn làwọn gbéyàwó wà ní fẹ́ẹ̀rẹ̀ tó yìnbọn fún àwọn ọlọ́dẹ tó pa ẹni yẹn dà kó ti kú o. Àwọn mú àwọn èèyàn tó ń káwọ́ sókè, tó ń pariwo, tó ń pẹ́ báwọn tó gbé mi lásán sí ṣe sálọ ní bọ́ ṣe padà mọ́ mi.
Nítorí pé wọ́n sọ pé ó dàbí pé ẹni tó gbé wá ti kú.
Bẹ́ẹ̀ ni mo sọ. Mi ò wá yí yọjú sí mi mọ́.
Nínú ibẹ̀ yẹn.
Gbogbo àwọn èèyàn wọn lè wá wò mí. Information wa kárí gbòòrò pa àtọ́yìn Safety, wọ́n lọ jalè wọn àtàwọn kan, wọ́n ti yìnbọn fún o, ó wà general, wọ́n ti ṣe yẹn ẹsẹ̀ mọ́ bẹ́ẹ̀ jẹ́ bá débẹ̀, àwọn ọlọ́pàá lọ dúró tì ó, kò wá sẹ́ni tó lè wà yọjú wò mí.
Wọ́n rò bẹ́ẹ̀ lọ jalè ni.
Àtẹ̀bí àtàrà wọn lé wá. Nígbà tí ẹnìkan wá kọ̀ tiẹ̀ sọ tó kọ̀ rọ̀ gẹ́gẹ́ wá bá mi pé Safety, kí ló tó lọ jalè? Èmi ò lọ jalè, mi bọ̀ láti party ni. Action ṣì wà ń bẹ̀. Nígbà tó ti yẹ ṣe Monday, tó ti pé kò sọ̀tà Ọdún kan jẹ́ pé bọ̀n yẹn kókò jẹun ọwọ́ yẹn.
Kò sọ tánú apá yẹn mọ́. Jẹun ẹ wọ.
Nọ́ọ̀sì mo ń lọ ilé, dókítà mo ń lọ, wọ́n ní mi ìlè lọ́bọ̀, ní mi ìlè lọ́bọ̀. Ṣé ẹ ti yọ owó yàgbé, ẹ máa bá mi ta gate ọlọ́yà àwọn ọlọ́pàá kí àfi káwọn lọ. Èmi ò ráyè gbélé tẹ̀lé, èmi ń lọ lé tèmi. Ẹ jẹ́ kó rí mi pé mi jalè, ọlọ́pàá lè dá mi dúró. Mi jalè náà.
Ẹ sì jalè lóòótọ́.
Mo jẹ́ àtún yẹn, mo gbé àmì asábó ní ẹgbẹ́ ayé bá rí mi.
Ẹ kúrò lọ́sítù.
Mo kúrò lọ sí tù ẹni àwọn níkẹ́ ìyá sáídá sáídá yẹn, ìyá sáídá níkẹ́ ẹ jẹ́ ìyàwó Saidi. Saidi ẹ lónìí fún kábàákà Abẹ́òkúta ń gbà yẹn. Ìyá Saidi ọ ti kú nísìn. Níkẹ́ ìyàwó ẹ̀, ọ̀rẹ́ lọ̀rẹ́ mi tó ní kí jẹ́ ká wá síbi táwọn tí ń ṣègùn ló kó ń sábó, tó gbé mi kúrò lágbo Pàṣọ.
Tí nǹkan yẹn fi ṣẹlẹ̀.
Tí nǹkan fi ṣẹlẹ̀, wọ́n lọ sọ fún Pàṣọ lórí stage kan tí ìbọn fún Safety, ó ní láyé lápẹ́ Safety wà lágbo nísìn. Àwọn Pàṣẹ fẹ́ wá wò mí, information náà fún gbogbo wọn pé wọ́n lọ Safety lọ jalè lóru. Gbogbo wọn dẹ̀ wọ́n pé tó tọ́ time tí mo kúrò lágbẹ́ after 2 to 3, ibo ló ń lọ? Ṣùgbọ́n mo dúpẹ́, Ọlọ́run bá mi, Ọlọ́run sọ ọgbẹ́ mi.
Bẹ́ẹ̀ ṣe wà yìí wípé ọkùnrin kọ́kọ́ wò pé nǹkan kan ń ṣẹlẹ̀, ó kàn làgò mọ́lẹ̀ wájú yín, ẹ máa sá lọ ni àbí ẹ máa dúró?
Wọ́n lè làgò mọ́lẹ̀ wájú mi.
Wọ́n lè làgò mọ́lẹ̀.
Wọ́n lè làgò mọ́lẹ̀ wájú mi. Lọ́dún kan mò ń gbé Mushin. Ìrìnkúrìn kọ́ ló ń ṣàánú mi. Èmi láìka gbo tó bá gbọ́ pé lé play mi kàn tó bá wù mí lọ, máa lọ.
Ẹ máa lọ.
Àfi tó bá wù mí lọ.
Ẹ fẹ́ mọ bó ṣe jìn tó.
Máa lọ. Mo ní roster, gbogbo kàṣímí náà ni mò ń gbá káàkiri, $2,000 láyé gẹ̀. Àwọn tó mọ ọbẹ̀ mọ̀, wọ́n máa sọ bóyá mò ń parọ́ tó bá ń wo program. Laparias Garden, àwa làwa ń gbábẹ̀.
Níbo nìyẹn wà?
Ó wà ní Jíbówú.
Ó wà ní Jíbówú.
Lẹ́kọ̀ọ́. Agbẹ́ Pàṣọ.
Pàṣọ náà ló ń play bẹ́ẹ̀.
Pàṣọ play bẹ́ẹ̀, wọ́n play bẹ́ẹ̀ gbà yẹn.
Mo máa ń gbá kẹ́sì mi náà lójú ẹlẹ́gba. Mùsùlùmí ló ń pè gbà yẹn, ọmọ kékeré.
Kékeré.
Bẹ́ẹ̀ ni, mò ń gbá ṣítà Sùúrùlérè, ṣínà kan ló kọrin bẹ̀.
Ibẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò mọ̀, kò síbi tí mi kì í gbá, àfi tí ìgbà tí gbà pé eléré wà ń bẹ̀.
Bẹ́ẹ̀, ẹ náà ń gbé Mushin nígbà kan.
Mo ń gbé Mushin. Ẹ tí mo fẹ́ Mushin gan, olórúkọ ni Mọ̀rúfò Ológun Dúdú wọn ń pè.
Mọ̀rúfù Ológun Dúdú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fẹ́ wọn gbà yẹn.
Mo fẹ́ gidi.
Ìgboro làwọn náà.
Street, ọmọ ìgboro, Ológun Dúdú, ọmọ ìgboro.
Ìgboro lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò gbọ́ rí mi ní street, kò gbọ́ pàdé mi gbòòrò.
Gbòòrò.
Tó bá gba báyìí, máa gba báyìí.
Gbà báyìí.
Torí bọ̀ pàbẹ́kúta ni mò ń gbé, ṣùgbọ́n èmi ojoojúmọ́ ni mò ń wà ní Mushin.
Ẹ̀ ń wà Mushin.
Èmi máa wọ mọ́tò tó kúrò l'Abẹ́òkúta lálẹ́, mo dẹ̀ máa pa àtẹ́bẹ́kúta ń fẹ́ rẹ̀.
Ìfẹ́ rẹ̀.
Tí bá máa wọ mọ́tò láti Òṣòdì, máa kó fún mọ́tò pé mọ́tò ẹ̀ rè, màá dẹ̀ jókòó, máa sùn. Nígbà tá a bá dé láfẹ́ wọn náà ti máa já mílẹ̀, wọn á jí mi, màá dẹ̀ bọ́lẹ̀, máa go Vespa. Ọlọ́kadà tó fẹ́ gbé mi ti dúró.
Ti dúró.
Ọlọ́kadà pọ̀, ọlọ́kadà pọ̀ Tó dáyé mọ̀.
Tó dẹ̀ dáyé mọ̀.
Vespa là ń lò gbà yẹn. Wọ́n pọ̀ ilé wọn tó máa ń jà sí mi, èmi ni máa gbé wọn, èmi máa gbé, jẹ́ kí n gùn wọn, máa gùn wọn lálẹ́.
Lọ́la máa gùn wọ́n lálẹ́.
Máa gùn wọn lálẹ́, tó máa gùn. À ń pè ibì kan ní Mọ́kọ́lá Hotel.
Mọ́kọ́lá Hotel.
Nígbà yẹn.
Lábẹ́òkúta ń bí.
Lábẹ́òkúta ń bí. Kọ́lọ́ ń fọ̀rùn kẹ́ Kọmíṣánná Sábàánà Ṣọlá Kàbóbò.
Kàbóbò.
Ló ń kọrin bẹ́ẹ̀ gbà yẹn.
Olórin ni.
Olórin ní Sunday ni a máa ń gbàgbọ́ ẹ̀. Tá a bá kúrò lágbo tiẹ̀, a máa lọ gbá Wòóṣkẹ́. Wòóṣkẹ́, bọ̀dá yìí ló ń play Musiliu Tùsàmbọ́ ló ń play ní Wòóṣkẹ́ lókè èrò.
Nígbà yẹn, kí n tó gbàgbé ẹ, wọ́n ní ìgbà kan wà tẹ́ ẹ ti gbé ibì kan tí wọ́n ń pè ní Àgọ́ Ọ̀kà. Wọ́n wá ní ẹ̀ sí nílé lọ́jọ́ kan, àwọn olè wá jà nínú ilé yín yẹn.
Ah, ìyẹn le gan.
Ẹ kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn?
Ẹ ṣe, àwọn olè, kọ́ ló ń ṣàánú wa. Wọ́n ní bí kú ilé ò bá pa ní tòde ò lè pa ni. Ọlọ́run dẹ̀gbà lọ́wọ́ tó ṣọ́ akáṣọ.
Aṣọ.
Ṣùgbọ́n mo dúpẹ́ torí pé kí ni, ẹni tó bá jẹ́ pé páńlé ló kọ̀ yà tí ó mọ̀ lè mọ́lẹ̀, á máa lọ.
A máa lọ nínú ìgboro.
Lọ́dún yẹn, àwọn olè ẹ wá lè mí. Èmi ò mọ̀ tí máa ń wá tipẹ́tipẹ́.
Ẹ̀yin ò sí nílé.
Èmi ń wà nílé.
Òkè máa ń wà nílé.
Èmi ò mọ̀ tí máa ń wá tipẹ́tipẹ́. Àwọn tó máa ń fi igi gbé fóònù, tó máa ń gé net nǹkan, àwọn ará ìmọ̀ náà ti gé net, ti gé àṣà àwọn olè àṣà àdúgbò wa gan-an ń gbé. Nígbà tá a mú wọn, lọ̀gá wọn sọ pé àwọn ti fẹ́ wá jalè ilé yẹn ti pẹ́. Tọ́lá àwọn ọlọ́pàá gbé wa lé nínú ilé wa tó ti wá jalè yẹn pé báwo ló ṣe wọlé yẹn. Ó dẹ̀ sọ báwọn ṣe wọlé pé ojú window bedroom sálẹ̀ làwọn ti gbà wọlé. Gbà táwọn wọlé làwọn ṣílẹ̀kùn entrance, táwọn tó kù wọlé. Báwo lè ṣe gun òkè? Wọ́n ní drum omi tá a kó sísàlẹ̀ làwọn sún, táwọn ti gbé, táwọn ti lè gùn kan àwọn fóòmù òkè, táwọn ṣe gòkè nìyẹn. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ ìyàwó lé wa, gbogbo dollars táwọn family ẹ̀ ná fún un àti gbogbo laptop ẹ̀ náà kó.
Náà kó.
Mi ì dẹ̀ sílé, mo ti lọ sẹ́kọ̀ọ́. Mo kàn ní kí n pa ara lẹ́jọ́ kejì pé ẹ̀ ló ẹ káàárọ̀ o, ṣé dáadáa jí o? Lára lẹ́nà ají dáadáa, ṣùgbọ́n àwọn olè wálé, wọn jalè lé.
Ó lè kẹ̀.
Ó lè kẹ̀. Yàrá tèmi ń kọ́ sọ̀rọ̀ wọbẹ̀, ó ní wọn ò wọbẹ̀ ọ̀pọ̀ òkè.
Wọn ò wọ yàrá yín.
Ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣe ìyàwó, ilé ẹ̀nà wá ọkọ̀ ògbó laptop, gbogbo dọ́là sẹ̀nà kó.
Náà kó.
Nílé mi kẹ̀, nílé mi, ṣé wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ mò ń gbé?
Gbé ni.
Màá ní mò ń bọ̀.
Ẹ kó òbí tẹ́ lọ.
Mo kúrò lẹ́kọ̀ọ́. Mo ṣe sùúrù lérè mu àlọ́jọ́ yẹn. Mo ṣe ń bọ̀ l'Abẹ́òkúta nìyẹn, torí pé àwọn boys máa ń wá sọ́dọ̀ tèmi gan. Ṣùgbọ́n torí pé àwọn boys ń wá sọ́dọ̀ rẹ̀, àti pé irú ibi tí mo ti ń tajà láfọ̀rọ̀, mo ti ń tajà ńgbà yẹn.
Kí lẹ̀ ń tà báyìí?
Ọtí ni mò ń tà.
Ọtí lẹ̀ ń tà.
Mo dẹ̀ máa ń taṣọ. Ọjà ọkùnrin ṣáà ni máa ń tà.
Lẹ̀ ń tà.
Àwọn boys máa ń fẹ́ ẹ̀mí tó bá ń tajà ọkùnrin, ọkùnrin máa pẹ̀lú ẹ̀.
Ọkùnrin.
Wọ́n bá ní à ẹ tó travel lánàá, àwọn boys tó ń wá tó ń kó mọ́ra, àwọn náà wá ṣiṣẹ́ burúkú lóru mọ́jú.
Lóru mọ́jú.
Nítorí yẹn ọgọ́ mo wá ṣe fẹ́ fọ́ra mi, wọ́n mo ṣe padà bọ̀.
Bọ̀ l'Abẹ́òkúta.
Mo ṣe dé, àwọn boys ní màmá ẹ ti mo ti dé, nǹkan báyìí ṣẹlẹ̀ lánàá. N bá bẹ̀rẹ̀ àwọn kí ló ṣẹlẹ̀, wọ́n ní àwọn ṣe investigation. Pẹ̀lú investigation àwọn, wọ́n mú fóònù boy yẹn. Àwọn alẹ́ wa ń pe fóònù yẹn, wọn ì tí ì pa fóònù yẹn. Wọn ṣe lè pa, wọ́n wá sì lo fóònù yẹn, so fóònù yẹn sì ring. So bó ṣe wá ring yẹn, wọ́n ní ládùúgbò wọ́n play Rẹ̀mí Àlùkò nínú ilé kan. Ibi tí wọ́n ṣe wá gbé fóònù yẹn, nínú ibi tí wọ́n ti play Rẹ̀mí Àlùkò yẹn, definitely nílé ẹ̀ ní fóònù yẹn wọlé.
Fóònù yẹn Wà.
Mo ní àti rójú ọ̀nà. Bí mo yẹ bọ́ta nìyẹn. N bá kọ́ lọ sí VGN. VGN wà ní inú Akíolúgbadé.
Nígbà yẹn.
Nígbà yẹn, inú school yẹn. Mo lọ report ẹ̀, bọ́ ẹ̀ tẹ̀lé mi nìyẹn. Nígbà tá a débẹ̀, wọ́n kanlẹ̀kùn inú ilé yẹn gangan gangan.
Inú ilé tí wọ́n ti ń play
Inú ilé tó ti ń play Rẹ̀mí Àlùkò yẹn, wọ́n rí jẹ́ kó lóyún, ó ká àwọn ọmọ kéékèèké méjì dání, ó pupa báyìí. Wọ́n ní Àwọn wà nǹkan báyìí báyìí nílé, ó ní nílé òun nìkan ló ń gbé nílé, ọkùnrin ọkọ̀ bóun gbé nílé. Mo ní kó arrest ẹ̀. Mo ní mo fẹ́ kó arrest ẹ̀. Tó bá arrest ẹ̀, máa sọ̀rọ̀. Ìgbà tó arrest girl yẹn, mo sọ fún àwọn jìbìtì yẹn pé àwọn ará ilé ní confidence àti lọ síbẹ̀. Mo ní mo fẹ́ kó mú girl yẹn, kó mú girl yẹn. Ìgbà tó mú girl yẹn, girl wọ́n ní kó pọkọ ẹ̀ tó fún mi bẹ́ẹ̀ ló fẹ́ lóyún. Ó ń tọ́tí ní tá ló ń tọ́tí fún. Nígbà tó máa pọkọ ẹ̀, ọkọ ò lè yọjú. Àwọn ọ̀rẹ́ kò lè yọjú. Ibi tí information ti ń wá nìyẹn. Ibi tí information ti ń wá nìyẹn. Nígbà tó yá, ó sà sọ pé ọkọ òun báyìí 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 lórúkọ ẹ̀. Ẹ̀ tí mo bá yín sọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ó sì wà lọ́gbà báyìí.
Ó wà lọ́gbà báyìí.
Ó ti lọ, yóò ti dé o.
Kì í ṣe ti tọ̀dọ̀ yẹn ló gbé lọ.
Iṣẹ́ ti yẹn o, ó ti gbé yẹn lọ. Ó ti gbé dé. Torí pé kí ni àṣọwọ́ àná tó ti ń wá tipẹ́tipẹ́, torúkọ ẹ̀ ti wà nù list. Torí mo rántí pé lọ́dún yẹn lọ́hùn, nígbà tí wọ́n pa àgbédé VSO, ọ̀gá àwọn VSO yẹn sọ pé ṣé bí mo ní wọn gbọ́dọ̀ gbé wá síwájú mi mọ́, eléyìí tó ń lọ ò ní bọ̀.
Bọ̀.
Ṣùgbọ́n ó tún lọ, yóò bọ̀.
Ó bọ̀.
Ṣùgbọ́n wà tó wá lọ, tó wá bọ̀ wá níbo ṣe padà dé yìí, èmi ló ń fẹ́ wá pa. Èmi Olúwatóyìn Safety. Mo lọ́mọdé tó ní tó bá dàgbà, orí ẹyẹlé ló máa jẹ, orí ẹyẹlé yóò jẹ́ kó dàgbà.
Kò ní jẹ́ kó dàgbà.
Bí èmi Tóyìn Safety tí mi ń já olè, tí mi ń fẹ́ ọmọ olè, tí mi mọ́lẹ̀ mọ́lẹ̀, ó máa jẹ́ kó tún padà lọ ní tàbí kó kúríkú ẹ nígboro. Mi ò sọ̀rọ̀ ẹ pọ́sẹ̀ méjì, mo gbọ́ tó ti Ẹjọ́ ló tẹ̀ wá lọ ìwọ̀n ọ̀sẹ̀ ìdájọ́ wọn ìjọ kókó wà bẹ́ẹ̀.
Wọ́n tún ti dì í mú padà. Remand.
Ó dàbẹ́ ní sìn bí i 12, 13 years.
Ló ti wà lọ́rùn.
Ṣé àbẹ̀jẹ̀ sí?
Ó jèrè iṣẹ́ ọwọ́.
Ó máa wọ̀nyẹn gan sí wípé kọ́ ní kí n jọ kí n ṣàdúrà fún un.
Ohun.
Kò ṣẹlẹ̀.
Ó ráwọn èèyàn láti inú ibi tó wà.
Ẹnìkan wá ní kò ṣẹ̀yìn, ṣùgbọ́n tó bá ṣì ní lọ́kàn, kò ní dé.
Kò ní dé.
Torí pé kí ni olè ògbọ́dọ̀ jalè lé, torí ó fẹ́ bá mi lórúkọ jẹ́ nílé tí mò ń gbé.
Gbé yẹn.
Torí wọ́n rí pé ọmọ gbòòrò, ọmọ gbòòrò, ọmọ gbòòrò, ibi tí mo ti lọ tajà gbọ́dọ̀ bí ẹran, wọn ò fẹ́ gbà mí síbẹ̀. Ẹ̀gbọ́n mi Sákéyẹ mọ̀já lólodò lẹ́yìn kọ́ gbà mí pé ẹgbà Tóyìn síbẹ̀.
Tóyìn kì í ṣọmọ olè.
Tóyìn kì í ṣọmọ olè.
Kò dẹ̀ kólè.
Wọ́n lọ fọ̀rùn kẹ́gbọ́n mi náà, bàbá rà. Bàbá rà fúlọ́dún yẹn lọ, wọn láwọn ò lè gba Tóyìn. Gbogbo àwọn bàbá ẹlẹ́ṣẹ̀, bàbá rà pé jẹ́ kí Tóyìn máa tajà ń bíbà yìí. Wọn láwọn ò lè gba Tóyìn, àwọn ọmọ róyàn Tóyìn Safety jẹ́ àwọn ọ̀fẹ́ Tóyìn Safety. Yínká dé ẹrù ọ̀rẹ́ mi. Yínká lọ bá wọn, Aláàjì Ṣàkírà adé tó ń kọ́ lọ fún ọ̀rùn káwọn náà. Wọ́n lọ bá bàbá rà pé fi Tóyìn sílẹ̀ ẹ̀kọ́ ọ̀nà àìrọ́ Tóyìn Safety burú. Aláàjì Sàké Iyemọja, ẹ̀gbọ́n mi lónìí, ẹ fi Tóyìn síbi tó bá fẹ́ ṣe bí ọmọ tèmi ni. Èmi ló wá bá ó dẹ̀ mi, mo dúró fún kó lọ máa tajà ń bẹ̀.
Ó yá.
Wọn ò jẹ̀gbọ́n kínníkínní kankan pẹ̀lú mi. Kọ́lọ́fọ̀rùn kẹlẹ́ mọ́ àwọn èèyàn ti kú tó pọ̀, ṣùgbọ́n wọ́n pa àṣàdúrà fún mi ni lójú ẹ̀ràn yẹn tí àbálẹ̀ béèrè pé Tóyìn Safety, wọ́n á Tóyìn Safety alágbára ni ó burú. Mo ṣiṣẹ́ ṣiṣẹ́.
Ẹ máa ń ṣiṣẹ́.
Òṣìṣẹ́ ni, ṣiṣẹ́ iṣẹ́ ni mí, ọ̀lẹ ni mi lè ṣe, mi ò lè jalè. Nígbà ẹ̀gbọ́n mi yẹ̀rọ ọlọ́pàá, Àlàní Ṣẹ̀fẹ́ Àlàó tó ń kọrin káàdì, máa sọ pé Tóyìn Safety ṣiṣẹ́ ṣiṣẹ́ ni, kò lè jalè. Bẹ́ẹ̀ mọ̀ sún tẹ̀síwó ó lè má mi ṣe kúrì sí mi fẹ́ gbọ́n mi. Bẹ́ẹ̀ mọ̀ sún tẹ̀síwó máa ń ṣiṣẹ́ ẹ̀ ń ṣe olú ọwọ́ máa lọ Tóyìn Safety ṣiṣẹ́ ṣiṣẹ́ ni, ṣé ó lè ṣògbó tó ń ṣiṣẹ́.
Ṣé bẹ́ẹ̀ ṣe wá wà yìí tó jẹ́ pé wọ́n mọ̀ pé obìnrin tó jẹ́ ìgboro ní ọmọ ogun ṣe é lọ́kọ?
Ẹ ṣe ọ̀rọ̀ tẹ́sán tó tọ́ ni, ó ṣẹlẹ̀ ńgbà kan.
Ó ṣẹlẹ̀.
Àwọn ọkùnrin máa ń sá fún mi, wọ́n máa purọ́, wọ́n máa, but èmi yóò tẹ̀ rí tí wọ́n rò nígbà tí music bá ṣe ń dún, tí Jésù wà ń gbòòrò. Dáńsẹ̀ owó yọ̀ sọ̀rọ̀ lórúkọ tèmi.
Orúkọ tí
Dáńsẹ̀ owó yọ̀ sọ̀rọ̀ mọ́ fi ń jó nígbà máa fi dé bí mo ṣe fẹ́ lọ sùn, màmá rò màá tún máa rò pé gbòòrò kejì jẹ́ tí mo fẹ́ lọ́jọ́ kejì.
Agbèrè lọ tó fẹ́ lọ.
Aṣọ tí mo fẹ́ wọ̀ lọ́rùn máa wò, bàtà tó fẹ́ bá mú, combination tó fẹ́ pèrè tó bá aṣọ ọkùnrin ni máa ń wọ̀.
Aṣọkùnrin lẹ̀ ń wọ̀ nígbà.
Olómọ mi lára pé mi ò mọ bó ṣe ń ilé kọ̀pọ̀. À ń ṣe ojú nígbà tá a ṣe bọ̀ sínú ayé.
Àwọn gèlè táwọn èèyàn ṣẹ̀ ń wé yẹn.
Wọ́n ń wé.
Ẹ kì í wé gèlè.
Aṣọ pátí jàǹkárá mo wọ̀, ọmọ ògbóró Abẹ́òkúta tó lórúkọ ló fi ṣe pátí jàǹkárá.
Jàǹkárá.
Jàǹkárá lamẹ́ríkà, alájàrí síkàt lamẹ́ríkà, òun ló fi ṣe pátí.
Ló fi ṣe patí.
Ó ń pè mí ni pé lọ́gbàṣọ ẹ̀ Tóyìn Safety, ó sì náà tó fẹ́ taṣọ fún Tóyìn Safety, lọ́gbàṣọ ẹ̀.
Ìgboro lẹ ti gba aṣọ yẹn àbí?
Ìgboro ni o.
Ìgboro ni.
Wọ́n fẹ́ aṣọ ẹ wá ní fífún ọmọ bí wọ́n ti máa rí mi ọ̀hún location mi. Wọ́n á dá màá lọ gbà fún ara mi, mo lọ gbà fún ara mi lọ́wọ́ àbúrò ẹ̀.
Ọ̀rọ̀ tọkọ tí mo wá béèrè ńkọ́?
Ẹ ṣe, mo ti padà sọkọ ní ìsìn.
Ẹ ti padà fọkọ ń sìn, ẹ ti wà ní ọkọ bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Láti bí ọdún 5 ti wà ní ọkọ.
Láti bí ọdún 5. Ṣé bẹ́ẹ̀ ṣe wá wà ní ọkọ yẹn láti bí ọdún 5, ẹ lọ gbòòrò mọ́?
Mi ì lọ gbòòrò, mo dẹ̀ ń lọ gbòòrò. Gbòòrò tí mo lọ ní ìsìn, mi ò láìkí mi tó bá rọ̀.
Ẹ láìkí mi tó bá rọ̀ fún mọ́.
Tí wọ́n mi tó bá rọ̀ fún mi máa ń bí mi pé kí ni mo wá ṣe ń bí. Tó bá ti ṣe ẹ sẹ́yìn.
Ẹ ti ṣe é.
Àti ṣe sẹ́yìn nígbà kan tí mi kan bá rọ̀.
Ìfẹ́ bí mo ṣe fẹ́ rọ̀fù tó ní wá tó yà tó bẹ̀.
Táwọn lágbára kan bá wà bẹ̀, táwọn èèyàn bẹ̀rù.
Mo fẹ́ débẹ̀, mo fẹ́ máa lágbára yẹn. Àbókí Agége, ìjà ni mo ti mọ̀ ẹ̀gbọ́n.
Ìjà.
Ọmọ tẹ̀là.
Ṣáà ìgbàgbọ́n lè báwọn ìjà rí?
Àwọn ọmọ náà nìkan Àbókí Agége ń bolówájú àwọn ta ni. Mo fẹ́ mọ̀, mo mọ̀ ọmọ lọ gbé náà gbé mọ̀ ọmọ ọmọ òkú ló wà ń bẹ̀. Mo ọ̀kan tó ń sọ ẹni yẹn rè mọ́. Wọ́n bẹ̀ sọ̀tà ló ń dàbò kí àgbẹ̀, mo fẹ́ mọ̀ kí ló dé bẹ̀. Àtàlùwọ̀ náà àwọn ọ̀nù ra wa.
Ògbọ́n ra yẹn jáde.
Ó dẹ̀ gbọ́n mo
Ọgbọ́n yìí lọ́wọ́ ní pé ìgboro ní.
Irú yìí la ní. Látìgbà yẹn, ẹ̀gbọ́n ni wọ́n ò tó alẹ́ lẹ́gbọ̀n.
Ẹ mi ìfẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín, àmọ́ kí n béèrè ẹ̀ nítorí àwọn èèyàn wa. Ṣé ìgboro yẹn, ẹ lọ́gàá ń gbòòrò, ẹni tẹ́ máa ń wò pé "Ah, ẹni yìí ọ̀gá mi ní nígboro," ṣe é ní?
Ṣé mo lọ́gàá? Mi ò lọ́gàá.
Ẹ lọ́gàá.
Ẹ tí mo wò bíi mentor mi nígbà yẹn.
Nígboro. Ṣọ́bìnrin ní àbọ́kùnrin?
Obìnrin ni.
Obìnrin ni, ta ni?
Nígboro, ẹ tí mo mọ̀, àti Ṣáàkì ni o.
Ṣáàkì.
Àti Ṣáàkì Ṣẹ̀kẹ̀rẹ̀.
Ṣáàkì Ṣẹ̀kẹ̀rẹ̀.
Lẹ́yìn àti Ṣáàkì Ṣẹ̀kẹ̀rẹ̀, mi ò lè forí balẹ̀ fún un.
Ẹ lẹ́ni tẹ́ ẹ lè forí balẹ̀ fún nígboro.
Mo ti wá wà ń gbèrè tó wá sáké tó tún wá mọ ìyá mi kan.
Ìyàwó?
Alájà Alájọ Amọ̀dẹ.
Alájà kí ni?
Alájà Alájọ Amọ̀dẹ.
Ládùn Amọ̀dẹ.
Bẹ́ẹ̀ nígbà yẹn ìyá mi fẹ́ lọ tó fẹ́ contest for councillor. So mo ṣiṣẹ́ pẹ̀lú wọn gbà yẹn.
wọ́n gbà Yẹn.
Mo tẹ̀lé wọn, mo dúró gan. So ìyá mi ni wọn, mo tún wá rò pé yẹ̀sùn àwọn ìyá tí mo fẹ́ torí ìyá mi náà l'action.
On action.
Ah!
Ẹ ìgboro làwọn náà nìyẹn.
Ah! Ìyá mi.
Ẹ gbèjì fún wọn.
Ah, ìyá mi ẹ, Alájà Alájọ Amọ̀dẹ.
Àjẹ́ pé àwọn tẹ́ ẹ wò pé
Àwọn lẹ́yìn yẹn, Ọlọ́run ló tún kù.
Ọlọ́run ló tún kù. Àwọn ògbóró tó jágbá.
Ṣùgbọ́n láwọn ọkùnrin, mo láwọn ẹ̀gbọ́n.
Ẹ àwọn
Mo láwọn ẹ̀gbọ́n tó pọ̀ gan. Mo láwọn ẹ̀gbọ́n tó pọ̀ lábẹ́òkúta yìí. Mo láwọn ẹ̀gbọ́n.
Ẹ ṣé.
Lẹ́kọ̀ọ́, àwọn ẹ̀gbọ́n mi yapa.
Ọ̀yàpá.
Ìyá Gbẹ̀ngà Àkànní gentleman lọ̀gá mi lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́ lọ̀gá yín nínú ìgboro lẹ́kọ̀ọ́.
Àwọn náà blend Bọ̀dá Gbẹ̀ngà Àkànní gentleman.
Kí lẹ forúkọ wọn iná? Gentleman.
Bẹ́ẹ̀ náà wà ní Mushin.
Mushin.
Bẹ́ẹ̀ni.
Lọ wà.
Bẹ́ẹ̀ni.
Ṣé Nífàfolú.
Nífàfolú. Nípa tó máa ń kọrin pé Nífàfolú ní Mushin.
Ṣe.
Ṣálẹ̀ Ọlọ́run tún wà.
Wà.
Àwọn bọ̀dá Gbẹ̀ngà Àkànní yẹn, àwọn
Àwọn wà ń bẹ́ẹ̀, àwọn wà ń bẹ́ẹ̀.
Àwọn ọlọ́ẹ̀gbọ́n tèmi.
Ẹ̀yin wá ní ọmọ tẹ̀yìn ti kọ́ ní ìgboro ṣẹ́ ní?
Èrò pọ̀ lẹ́yìn, èrò pọ̀ lẹ́yìn.
Bí àwọn wo lẹ lè rántí náà tó jẹ́ pé wọ́n tẹ̀lé yín gbà yẹn?
Mi lè rántí ọ̀pọ̀.
Wọ́n yapa.
Even mo ṣe wọn party kan Sunday, àwọn ọmọ kọ́kọ́ wà náà fún mi. Ah, ọ̀gá mi rè, àwọn tó train àwọn Ìrántí orúkọ ẹ̀kan dì sí, mo kàn sáà yọ̀ mọ́, mo kó mọ́ra, mo kàn náwó fún pa òun fẹ́ náwó ọ̀gá òun.
Àwọn rèé.
Mo wá pátá iṣẹ́ gbóngbó ráńdà.
Okay. Bí safety, wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ lọ́dún kan, ẹ̀yin àtẹnìkan ládàá tán, kí ló ṣẹlẹ̀?
Ah, ọ̀rọ̀ náà lè bèrè yìí o.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Èkó mo ti wọ́n lé jẹjẹrẹ ara mi, mo wá gbàgbọ́ ni.
Ok, agbóta ni?
Mo kúrò lágbo sáká gbogbo, mo kọ́ ládàá bọ́ sí Sunday. Kí ilẹ̀ fi lọ báwo ṣkẹ́.
Èwo ni wò ó kẹ́yìn?
Mùsùlùmí tùsàǹbọ̀ ló ń kọrin bẹ́ẹ̀.
Àbọ̀ òkè.
Ẹ̀jẹ̀ sí mi nation láwálé fàdìrì, onítẹ̀gbọ́n máa ń kọ Mo dẹ̀ mọ́jú yẹn jò.
Kọ́ nìyẹn. Gbó.
Mo ń lọ báwọn bọ́ ṣe ṣe ta sí wọn kò sáyé léyè mi tó ń bá wí ni. Mo bá ṣe sọ̀rọ̀ nìyẹn kan kọ́ tá ní wọn kankan. Bá ṣe wọnú ara ni ó ṣàjìjà ó ṣà. Lórí pé artificial ring tí mo ṣe sọ́wọ́ mi, ó yọ ẹ̀ka mi, ó yọ ẹ̀kọ́ náà láti dì.
Ìyẹn èékánná tẹ́ ẹ lẹ̀ mọ́bẹ̀.
Tí mo lẹ̀ mọ́ tọwọ́ mi, ó yọ láti dì pátápátá.
Wàhálà yẹn pọ̀ ní.
Ẹ̀ràn ọwọ́ mi ló kù.
Ẹ̀yin àti ìtàlẹ́jọ jà lọ́dún yẹn?
Àǹkọ̀ ọ̀bọ náà ni Ṣàpọ̀ndàrú náà ń pè.
Ṣàpọ́n dàrú.
Àbúrò Jàǹgò.
Àbúrò Jàǹgó, ẹjọ́ jà gan.
Ah, ìjà ẹ̀ pọ̀.
Kí ló dé tẹ́ ẹ bẹ̀rù ẹ̀yin obìnrin, tẹ́ ẹ bẹ̀rù ọkùnrin?
Mi ò lè bẹ̀rù ọkùnrin, mi bẹ̀rù ọkùnrin. Ẹ tó jẹ́ gbọ́n mi tó bẹ́ sójà, mi ò bẹ̀rù ẹ̀. Ó máa ní mi bloody civilian, màá ní wọ́n gbọ́ bloody soldier. Á ní mélòó mélòó ní ìyẹn tó pa lójú ogun yẹn, lójú ogun ní kọ́ ló pa lójú ogun.
Pa, yes.
Wàá pa ààrẹ sójú ogun ni ìgbà tí ò lè pàdé.
Ẹ̀yin àti Ṣàpọ́n dàrú, ẹ wá jọ fà á.
Àjọ fà tó pọ̀ gan-an. Àfà tó pọ̀ tí kì í ṣe kékeré gan-an. Ṣùgbọ́n a dúpẹ́. Ìfọlọ́pàá mú àwọn èèyàn wá bá mi, wọ́n bẹ̀ mí, ń ṣe gbẹ̀. Yàrá pọ̀ gan-an. Yàrá pọ̀ gan àti àǹpọ̀bọ̀ kan ní kówèrè ló tún rántí. Lọ́dún kan lábẹ́òkúta ń bí, wọ́n gba fóònù àǹtí mi.
Wọ́n gba fóònù àǹtí yín?
Bẹ́ẹ̀ ni, mo wà ńlá fẹ́ wá lójú ẹran. Àǹtí mi fóònù mi pé wọ́n gba fóònù, wọ́n yá fóònù rẹ̀, wọn pé kọ́ńtà kó bá wọn pe nọ́mbà àbúrò àwọn. Ó ní wọ́n kó bá wọn pe nọ́mbà àbúrò àwọn tó yẹ, bá wọn pe nọ́mbà àbúrò àwọn tó yìn. Làwọn fẹ́ sọ pé ṣé Tóyìn Safety kò lè fẹ́ pè. Àǹtí mi, ẹ má béèrè ọ̀rọ̀ lọ́rùn mi, ìmọ̀ yín rí, ẹ má béèrè ọ̀rọ̀. Jọ alájà, bá mi pè àbúrò mi Tóyìn, bá mi pè.
Bí ẹ ṣe pè mí pa ẹ̀gbọ́n rẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mo ní kí ló ṣẹlẹ̀, ó ní kí n máa bọ̀ àbáwọn ní ìṣesí lágbó kòkó ti gba fóònù àwọn.
Lágbóòkò.
Mo lọ bá wọn, mo gba fóònù àìgbọ́n mi jáde.
Ẹ gbà jáde.
Àti wọn á tẹ̀kọ̀ náà wá bá wọn ṣe wò nímọ̀ bẹ́ẹ̀ ni. Mo gba fóònù ẹ̀gbọ́n mi jáde.
Ẹ gbà jáde.
Wọ́n ti yọ bátìrì lọ́tọ̀, wọ́n ti yọ sim lọ́tọ̀, Mẹ́mórì tí lọ́tọ̀, wọ́n lọ torí rẹ̀ padà wá.
Lọ́tọ̀. Ọ̀tọ̀ kí lẹ fi gbà? Ṣé oògùn ni?
Oògùn kọ́.
Kí ni?
Mo máa sọ fún wọn láti rí pé mo ti gbé. Àwọn ọ̀rọ̀ máa kí mi pé ṣe ẹni à. Wọ́n ti sọ pé fóònù ẹ̀gbọ́n tó ń fẹ́ filẹ̀ gbà ẹ̀dá padà.
Ẹ gbà padà. Ìgboro ni ẹ lò ń bẹ̀ yẹn.
Street ni wọn ò lè mú lọ.
Wọn ò lè mú lọ.
Wọn ò lè mú lọ. Tó bá mú lọ máa fún wọn problem.
Á fún wọn.
Ètò kéré nílé wọn máa ṣẹ̀wọ̀n.
Aṣẹ́wọ̀n.
Ètò bẹ́ẹ̀ ni wọ́n máa ṣẹ̀wọ̀n. Nígbà tó yá, torí pé mo yùsùn àwọn ìjọba, wọ́n bí pé mò ń ṣe fọ́máǹtì ọlọ́pàá. Mi wàá fẹ́ fọlọ́pàá máa wọ̀nyàn Ó kí ni gbogbo tó bá ti fọkọ̀ gbà fọlọ́pàá mú Ó kọ́ ọ̀kan tí bàbá mi fi kọ́ mi yẹn, bàbá mi máa fọlọ́pàá mú mi.
ọmọ. ẹ máa fọlọ́pàá mú.
Ṣé mi ní pé kọ́ lọ́ọ̀ ṣẹlẹ̀?
Ẹ fọlọ́pàá mú
mi. Ó ní mo kọ́ bàbá tó mi gbọ́ fọlọ́pàá mú mi. So tó bá ti ṣe ọkọ̀ mi gbọ́ fọlọ́pàá mú mi. So yẹ kí n rà dáàtì wọ̀ pé mo fọlọ́pàá mú mi.
Àmúyàn.
Tó bá pọ̀ tí máa fi bẹ́ẹ̀ fà, ó ò dẹ̀ lè wí ní station.
Kò lè wí ní.
Torí pé bàbá tó bí mi, ò lè wí ní station.
Wọn lè wí ní wọn.
Yes, nígbà tí màá ti kọjá yẹn mi. Wọ́n gba chain mi lóṣòdì. Mo lọ sílé mi ní Mushin, mo padà wá sóṣòdì níjọ́ kejì. Mo gba chain mi.
Ẹ gbà jáde.
Àjàgbé bọ́ńbọ́ ẹ̀.
Àjàgbé bọ́ńbọ́.
Ọlọ́ba mi fọ̀run kẹ́. Àjàgbé bọ́ńbọ́ ẹ̀ níta ló gba chain safety. Àbàwọn èṣù ni kò ṣe gbé lọ.
Kò ṣe gbé lọ.
Wọ́n ní kó lọ pa àwọn tó ń ṣiṣẹ́ ń ta lánàá. Ó máa kọ́ láwọn ọmọ tó máa ń ṣiṣẹ́ ń ta o.
Ó tún láwọn ọmọ tó ń ṣiṣẹ́ ń ta.
Ọlọ́pàá ọmọ tó ń ṣiṣẹ́ ń ta lánàá wa. Ọlọ́pàá wa ọmọ bàjẹ́ Saheed. Ṣọlá Bansi.
Ṣọlá Bansi.
Ọmọdé lápọ̀ gbogbo wọn, ẹ̀gbọ́n mi, àwọn big brother, àwọn lẹ́gbọ̀n, wọn láìkì nípa safety rugged safety mi. Gbogbo wọn gbà yẹn, wọn lọ kọ́ àwọn ọmọ ẹ wá. Wọ́n wá fọkọ̀.
Kí ni fọkọ̀ tẹ̀ nìyẹn?
Nígbà tó kó ogun ṣé mi lẹ̀. Kò sí èdè tó fáìdì tèmi lọ. N bá náà pé tèmi yẹn, àwọn bọ́ọ̀sì ẹja padà.
Títí ẹ̀.
Eléyìí tí àbúrò jọra wọn.
Ó jọra wọn ìgboro.
Ẹni òpó lè tó ń gbà tó tún náà tún.
Tí lọ.
Ṣé ìrìn ọ̀dẹ̀là ní ìgbà yẹn náà figure eight náà ń porúkọ ẹ̀.
Ṣé góòdì ni?
Góòdì kan. Figure eight yìí, figure eight náà ń porúkọ ṣé ìrìn nígbà yẹn. Ó bá ń ṣe bá pendant wa. Bẹ̀ẹ̀ tó máa ń fẹ́ máa rò pé góòdì ni figure eight ni. So àwọn wá rò pé góòdì ló ṣe lọ́wọ́ mi. Ọkọ̀ gbà ni mo jẹ́ lọ mú sí. Ìgbà tí mo á lọ ilé mi lọ sùn, àti ìjọ́ kejì mo padà wá. Mo á bá wọn lẹ́ẹ̀gbọ́n mi pé ajá gbé ọ̀rẹ́ mi lè níyàwó ẹ̀ṣẹ̀ ni. Wọ́n ti gba iṣẹ́ mi àbúrò yín o lánàá, wọ́n gbà ẹgbẹ́ mi wọ mọ́tò tí mò ń lọ sí Mushin. Ẹ̀gbọ́n yín kì í máa wọ̀ kí n lọ jókòó, kí lọ fẹ́, kí ni kò fún ẹ. Ẹ̀gbọ́n ẹlẹ́kẹ̀ anímọ̀wò mo ti wà lọ́dẹ̀ mi. Ẹlọ́pàá àwọn tó iṣẹ́ ìta lánàá wà fọba jẹ́ aláyé kí ló jẹ́ ẹlọ́pàá àwọn tó iṣẹ́ ìta lánàá, ọlọ́pàá àwọn tó
Mo mú ṣe nìyí wá.
Mo dẹ̀ gbẹrù, mo dẹ̀ lọ lé mi, mo ṣayé.
So ìgboro nìyí àbí?
Ìgboro ni. Ìgboro. Àwọn tálẹ́mọ́mọ́ mi ẹbẹ̀ pé tó yín sèfù.
Àwọn tá ló
Nígbà ìjà ní tí ká ṣe bẹ́ẹ̀ dé ní kọ́kọ́. Ah, ọdún náà rè. Swimming pool side ní ká lò. Wọ́n fi ọ̀bẹ bẹ́ kéèkì ẹ̀ ní. Ṣúùzù wà láyé kò tí kù. Kẹ́kínà tí àgbàlagbà wo wọ́n wà láyé wọn tí kù. Wọ́n ti gbọ̀n kà wà láyé wọn tí kù, ọmọ ọgbọ̀n tí mo sọ yìí. Gbogbo wọn máa ń wọlé àbá tèmi ni. Ṣúùzù wọlé ni bàbá mi wọ́n sùn. Lórí tọ́zù. Kọ́lọ́ fọ̀rọ̀ kẹ́ ṣàràfà aṣọ́dún. Gbogbo ọjọ́ yẹn, ìjọba ìjà yẹn ká yẹn, ilé mi mo gbé ṣàràfà aṣọ́dún lọ. Àtẹ̀sẹ̀ ní sílùú.
Ilé yín lẹ gbé wọn lọ.
Tó lọ sùn sí. Èmi tọ́lẹ̀tì obìnrin mo lọ ti mú sí ẹ̀ṣẹ̀ mọ́. Tọ́lá kọ́ ṣẹ̀ mú sí àti ṣàràfà kò ṣe wà.
Ọjọ́ máa wà ní.
Wọ́n dẹ̀ ń wá ṣàràfà náà wá kiri. 5 and 6 gbèjọ ni wọ́n. Èmi mo lọ ti mùsùlùmí ẹ̀ṣẹ̀ mọ́ ní tọ́lẹ̀tì obìnrin, female toilet. Mo lọ ní mo wà ní nígbà tó wí àkọ́ tọ́lẹ̀tì pé mi mo wà ń bẹ̀. Safety ló wà ń bẹ̀, ọkọ̀ kúrò ń bẹ̀ ni. Níwà èmi ń ṣe bẹ́ẹ̀ tó ń tọ́ mi ìtọ̀, ẹ̀ṣẹ̀ wà ní ibẹ̀.
Lẹ́yìn yín.
Lẹ́yìn mi tí mo fi wọ sáwà bẹ̀ tó láti rí mi, wọ́n wọ gbẹ́rì rẹ̀ káàkiri ni tó ń wá wọn.
Tó bá bá wọn bẹ̀ lọ́jọ́ yẹn ń kọ́?
Ọlọ́run máa yẹ kárí nǹkan tí yóò dá. Ó yẹ kó di àárọ̀, ṣíṣù wálé mi.
Ó wálé yín.
Ṣàràfà wà nílé tó sùn aṣọdún. Ìsílẹ̀ ṣàwà nílé tó sùn, mo pàdé ẹ̀ lẹ́nu step ni mo dáàdì mi ń bínú lọ́wọ́. Ilé ìtàwọn náà tó bá ti fa wàhálà gbò. Ilé safety náà ń gbọ́. Wọ́n ti wà pé safety ní security kò sẹ́ tó kọ̀ lè wọlé.
Wọlé sọ́dọ̀ dáàdì yín.
Ṣùgbọ́n lẹ́yìn bá ti dọ́gbọ́ táǹjì wọn wọlé rúùmù mi, wọ́n máa wà ń bí akọ máa ṣe nǹkan tó wù Èmi náà ti mú ṣàràfà wọlé.
Ṣe wọn ni.
Mo ti ní ẹ̀ṣẹ̀ wọlé àti wọlé fẹ́rẹ̀. Bàbá mi ò dẹ̀ ń gbélé mọ́. Ṣùgbọ́n nígbà tí Suzu máa dé òkú àyín tẹ̀ wá àwọn pípù tí mo dẹ̀ mú.
Wọn wálé.
Bọ́ọ̀sì mi ní Suzu náà máa lọ. Kò sí ilé. Bàbá mi ní kí n má gbàlejò kankan lé mi, ó dẹ̀ ń para lọ́wọ́lọ́wọ́. Jẹ́ kí wọ́n bẹ́ ń kólóbó lọ́wọ́ rọ̀ ni. Mo ṣe lọ nìyẹn.
Ẹ ṣe sèvù.
Àwọn tèmi nìyẹn.
Àwọn tí yín nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun gan. Ìgboro ní.
Ìgboro ni.
Ìgboro tán. Ẹ kí lè lè sọ fún àwọn ọkùnrin Obìnrin tó ń jọmọdé táwọn náà wò pé àwọn fẹ́ dìgboro, pàápàá jùlọ àwọn obìnrin tó yẹ pé wọ́n wò pé àwọn fẹ́ dìgboro kíní kan bí àwọn Tóyìn Safety yẹn, bí àwọn ṣẹ̀wọ̀dà sákìlẹ̀ lè sọ fún ọ bí ọ̀rọ̀ àmọ̀ràn.
Ọ̀rọ̀ àmọ̀ràn mi fún ọ ni pé èèyàn lè ṣe gbòòrò o, ṣùgbọ́n ìgboro kéèyàn ṣe díẹ̀ kó padà sílé ni.
Kó padà sílé.
Torí tó bá jèrè ìgboro ló dáa. Ìgboro táwa ń ṣe gba ẹ̀dà kì í ṣe ìgboro sí i. Ó yẹ pé nínú ìsinmi wọ́n á ti pààyàn dànù, wọn tẹ́lẹ̀ tó waste project tó péyàn wà, wọn ò ní ní pieces èèyàn. Torí ìlú òrì bó tẹ̀lé rí báyìí báyìí náà bẹ̀tẹ̀ à ń gbọ́ wọn kidnap, wọ́n jíyàn gbé, wọ́n lóyún wọn. Wọ́n lè máa ṣe, ṣùgbọ́n ìgbà èmi ò ń tẹ̀lé ọkùnrin, mi ò ń gbọ́kùnrin lọ. Gbogbo òrìn tí mo lè ní màá délé mi.
Ìyá mi, nítorí pé ẹ jẹ́ obìnrin ló fẹ́ jẹ́ kí n béèrè ọ̀rọ̀ àmọ̀ràn yìí fún àwọn obìnrin wa, pàápàá jùlọ àwọn ọmọ kan tí wọ́n máa ń sọ pé wọ́n ń ṣe hook up, wọ́n ń ṣe olóṣó. Kí lẹ lè wí fún wọn bí ọ̀rọ̀ àmọ̀ràn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jóbìnrin tẹ̀lé jábí amọ́?
Lọ́hun tó láyé tó lọ́run á bá mi ṣàánú fún wọn.
Àmín, àmín, àmín.
Àwọn tó sì ń ṣiṣẹ́ gan tí ìrówó kó jọ, kábọ̀ tó yẹn tó ń ṣe hookup àbẹ tó ń ṣe ìranù. Àwa tá a ṣe ìranù gan àtètè máa rì. Kábọ̀ tó ráwọn tó tún wá ń ṣe hookup.
Wọ́n ń ṣe olóṣó.
Ọkọ tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ nìsín, láti school ló ti ń dà mí láàmú tí mi ò fẹ́.
Láti bàtẹ wà léwu.
Àjọlọ secondary school ní.
Allahu Akbar.
Owó ṣẹ̀wá fẹ́ lọ́dún 5 ní ìsìn. Mo ṣẹ̀ṣẹ̀ á rò pé nígbà tí mo fẹ́ calm down, tí mo rí pé mo ti sọ gbogbo, mo ti gbé jùlẹ̀.
Gbé jùlẹ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ á fẹ́ ní ìhò tó tún padà mú yá, ó tún ṣì wà lórí ẹ̀. Ó dáa. Nígbà láti ìgbà náà mi ò kò tiẹ̀ tí màá tó mo burú. Ọkùnrin lè fẹ́ mi, wọn ò tiẹ̀ lè pè mí tó máa rò pé màá tán àwọn pa.
Pa ni.
Ìkọ́sì àtọ́yẹ pé tó bá tó wá sì ní ibi tó máa ń sá lọ.
Kí lẹ ṣe fún un?
Lẹ́yìn iṣẹ́ ọkọ̀ fún ọkọ̀ máa ń bẹ̀rù mi pé wíwí mi bá sọ pé máa jẹ̀ sí ìbọ̀ káwọn tó bá tó wá sọ pé tó ń ṣe.
Ó dẹ̀ fẹ́ràn yín.
Ó dẹ̀ fẹ́ràn mi.
Ó fẹ́ fẹ́ yín.
Ó fẹ́ ọ̀rọ̀ tó tún rán sí mi. Nígbà tí mo bẹ̀ dúró pé kí n dúró kí n bá sọ̀rọ̀ báyìí, ó bá dẹ̀ ń sáré lóde. Ó tún rán ọ̀rẹ́ mi pàṣẹ pé pé wọn lè wojú mi bá mi sọ̀rọ̀ tó máa rán ọ̀rẹ́ mi sí mi.
Ó pè òun.
Pé máa jíṣẹ́ kébì náà máa ràn pa. Irú ìwà àjọṣe wo nìyẹn? Ẹ̀jẹ̀ kó ní kálukú lọ́nà.
máa Lọ.
Ọkọ tí mo dẹ̀ fẹ́ yìí, àjọ máa ń fa o, ṣùgbọ́n Olúwa ṣeun.
Ṣé ìgboro lọkọ tẹ́ ẹ fẹ́ nìsín?
Ìgboro ni o. Ìgboro ni o.
Ìgboro méjì ló pàdé, báyìí ló ṣe wá ń ṣe tó fi wá?
Ọkọ mi kí tó fẹ́ gan mórí ní mo ṣì apàdé lọ́nà tó sìn. Àjọ jókòó sínú yàrá kan ṣe báyìí, ibi tí mo lọ ló wá. Mo bá sọ̀rọ̀ kí ni mo ń wà yìí mi mọ̀ ẹ́.
Ẹ dẹ̀ mọ́ rí ẹjọ́ lọ léèwé.
Àjọlọ sí skul tàbí ṣe é lábẹ́òkúta dáadáa, ọ̀rọ̀ dáadáa, mi ìfẹ́ bá sọ̀rọ̀ ni. Torí pé àgbáwo lèyìn.
Àgbáwo rẹ̀ lòun náà.
Àgbáwo lèyìn náà, so ṣóṣó méjèèjì gbọdọ̀ pàdé, pàdé ń tẹ̀lé Ẹnì kan gbọ́dọ̀ tẹ̀sán yìí kan, so ó pàtàkì sọ pé mi ìmọ̀ kó ṣe tiẹ̀ kì í ṣe tèmi.
Ẹ̀dùn wá pàdé báyìí. Ṣe tí
Nǹkan tó bá wá yàtọ̀ sí nǹkan tó bá wíṣọ̀ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Wíṣọ̀ tó lè yà lọ sí yàtọ̀ sí tiẹ̀. Ṣé bóun náà mo dàrá gbà fún ní ìsìn?
Nísìn.
Mo ti gbà fún ní ìsìn.
Ọlọ́run ṣeun.
Ló wá ṣe.
Ọlọ́run ṣeun.
Sọ ọmọ yẹn, Ọlọ́run bá mi rọ̀ wọ́n lọ́kàn.
Àmín.
Ìlú tí ó rí bó ṣe rí náà, tó yẹ pé ṣẹ́ wà, àwọn ọmọ ọ̀dẹ̀ fẹ́ ṣiṣẹ́. Torí kò sówó tó kéré ní ìsìn.
Kò sówó tó kéré.
Tó bá gbọ́, ó jẹ́ ní yáàsì lọ́gbà tó kiri láfẹ́ wá oní búlọ̀kù wá tà.
Àwọn ọmọ yóò fẹ́ ṣe bẹ́ẹ̀.
Wà á rówó oúnjẹ.
Ẹ mọ̀ pé ṣé olóṣòdù wọn ò fẹ́ ṣe bẹ́ẹ̀.
Dáa.
Kò dáa.
Bí mo ṣe gbòòrò tó, mo sọ̀kàn. Mo lè sọ pé ọwọ́ màmá tí mo ní mo lọ bá iṣẹ́ lẹ́kọ̀ọ́. Nínú ìgboro nínú mo tún lọ ṣọmọ ọ̀dọ̀.
Dọ̀.
Ọmọ oníbi níran ni mo lọ ṣọmọ ọ̀dọ̀. Torí pé mo fẹ́ rí ìrírí, mo fẹ́ rẹ́ Mo ṣọmọ ọ̀dọ̀ díẹ̀.
Experience. Ẹ torí ẹ lọ ṣaṣẹ́wó ń gbà yẹn.
Ọlọ́run ò jẹ́. Kódà òwúlẹ̀ adékọ̀ọ́ ìṣomi tó toré. Màmá kan wà lẹ́gbàá ìyá ń gbá láìsí náà pé mo ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ Bẹ́ẹ̀ ni, mo ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wọn gbà yẹn.
Ọgbẹ́ ìyá ń gbá láì.
Mo ṣọmọ ọ̀dọ̀. Even bí sí gan, gbogbo ẹgbẹ́ wọn náà ń ṣẹgbẹ́ lọ́tọ̀ ọ̀ lè wá bá mi.
Wọn lè wá bá yín.
Ó máa ń sọ fún wa pé tẹ́ bá pè wẹ̀ ní pè padà.
Padà.
Ọ̀gá yín ni kó wá bá mi pé kí wá ṣe mítì. Báwọn ọmọọṣẹ́ wa tẹ̀lé.
Tẹ̀lé.
Afọ́gà yín ṣe pàṣọ tó máa fi nìyẹn.
Lẹ́yìn ní.
Torí ẹ̀mí ń ṣe wọn jọ wọn.
Orí ọ̀gá wọn gan ò tí ì gbé goróǹgbà tí Tóyìn Safety wà. Àbí bẹ́ẹ̀ kọ́?
Kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n ń ṣe tiwọn, wọ́n ń ṣe tèmi.
Ṣe tiyín.
Sábàdé sábà. So gbogbo àwọn ọmọ yẹn sí, Ọlọ́run ṣàánú wọn. Àbọ̀ Ọlọ́run tó dájọ́ wà lórí wọn. Bí ìlú wa ṣe rí ni ṣá.
Bí ìlú wa ṣe rí ló fà á.
Bí ìlú wa ṣe rí ni. Bí ìlú wa ṣe rí.
Ẹ bá wọn sọ kán jáwọ́.
Ọlọ́run àjẹkọ̀ jáwọ́, tó bá fẹ́ jáwọ́ jáwọ́ fúnra rẹ̀. Ẹnì kọ́kọ́ lè lóyún pé kẹ́mi jáwọ́ náà.
Ẹ jáwọ́ gbòòrò.
Fún ara mi ló bá mi sọ̀rọ̀.
Ok gan, àdúpẹ́. Orí ètò Ọmọ Ìgboro la wà tí à ń bá ọkọ̀ gbòógì nínú ọmọ ìgboro nílùú Ẹ̀gbá Èkó tí wọ́n ń pè ní Tóyìn Safety tá à ń bá wọn sọ̀rọ̀. Ẹ ṣé gan, àdúpẹ́. Tóyìn Safety, ṣé tí a bá tún ní nǹkan àbí méjì tá a fẹ́ bí, ṣé a tún lè wá bá yín?
Tẹ bá ti wá, kò sígbà tẹ wá tẹ pè mí sí mi ìdánilò. Kọ́lọ́ máa pa gbogbo wa, kọ́lọ́ máa fi kókó yá pa wá. Kájọ lájọṣe pẹpẹpẹ, kọ́lọ́ ń dẹ́mi wa sí. Tọ́lọ́ ló ní gbogbo ẹ̀mí wa lọ́wọ́. Kọ́lọ́ máa pa wá, kọ́lọ́ ń túbọ̀ dẹ́mi wa.
Ẹ ṣé gan, àdúpẹ́.